Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó ṣàrí pé mò ń kírun lọ́wọ́. Ṣé o fẹ́ já mi ní ìrun ni?
Ẹ má bínú jáde. Láti ìgbà tí ilẹ̀ ti mọ́ lónìí nísìn, èmi ti jí láti bí aago 7 ni mo ti dúró sí apartment mi bẹ́ẹ̀ pé à kí n rí òkèlè kó gbóúnjẹ wá fún mi. Gbogbo bí mo ṣe ń pè nǹkan mọ́ mi lójú, mọ́ mi lójú ní mọ́ tí ń ṣẹlẹ̀. Mo bá wò á sẹ́mi àti ẹja rẹ̀ àjà àti tẹ́lẹ̀ ni. Nígbà tó tó di bí aago 2, mo tún wò pé àbóyá wọn ẹ dáná oúnjẹ àárọ̀ ni. Ó di bí aago 2, máa tó wò pé à oúnjẹ tèmi kọ́. Ó tún ní kò tó wò mí bákan bákan. Nígbà tí mo wá rí pé ó dàbí pé kíní ti fẹ́ bọ́ sí, ó ti fẹ́ bọ́ sí nǹkan mi fẹ́ mi o. Nígbà tá aago 4 lù ní ìsìn, mo ṣe wọnú ilé wa ni mo ṣe wò pé kémi ó sọ fún yín pé èmi ò tí ì jẹ nǹkan kan.
Dúró náà, Sulaimon. Ṣé ìwọ jẹ́ àlejò nínú ilé yìí ni? Ẹ ṣé mi ò ti sọ fún yín pé Monday and Thursday ẹ gbọ́dọ̀ máa fi gbàwẹ̀ nínú ilé yìí ni? So kí ló dé tó wá ń béèrè oúnjẹ ní táìmù yìí? Ẹ.
Àwẹ̀ ẹgbẹ́ mi ìbàdàn ẹgbẹ́ ẹ̀yin mùsùlùmí lẹ̀ ń gbàwẹ̀, mi ń ṣe mùsùlùmí.
Sulaimon, ìwọ kì í ṣe mùsùlùmí.
Mi ò ṣe mùsùlùmí o.
Dúró náà, ṣebí Sulaimon lórúkọ ẹ̀?
Ẹ bẹ́ẹ̀ ni, nígbà tí mo tèmi fẹ́ kọ́kọ́ wọṣẹ́ lọ́dọ̀ yín bì ni mo dàbí ọgbọ́n, torí mo ti mọ̀ pé ilé mùsùlùmí ni mò ń bọ̀, ẹ sì lè má fẹ́ gba Kìrìsìtẹ́nì ni mo ṣe wò pé kí n dàbí ọgbọ́n. Solomon gangan ni orúkọ mi.
O gbogbo ẹjọ́ tó ń ròyìn, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ẹ̀. Kò sóúnjẹ not until 7 p.m. lálẹ́. Nǹkan tó bá dẹ̀wùn ẹ̀ kò ṣe sí.
Ṣé mo sọ ẹ wò, ẹ wò mọ, ẹ wò mọ, Ọlọ́run ní jẹ́ ká sórí burúkú o. Anúnú tèmi ò rí nǹkan kan dì mú mọ́, wọ́n kàn ń kó sọ̀rọ̀ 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 ni.
Wọ́n kó rẹ kúrò wájú mi jọ. Kí ni?
Bẹ́ẹ̀ wò mí yìí, Joseph, Joseph lórúkọ bá mi o. Ògbólógbò Christian ni wọ́n o. Mọ́ mi ń jẹ́ Sarah o. Ẹjọ́ o, ẹjọ́ o, Christian ni mi o, Christian ni mi o, Christian gangan ni mi o, láti ilẹ̀ mi wá o.
Tó bá ti di 7 o'clock ni gbogbo wa máa break nílé. Tó bá wá tẹ́ ẹ lọ́rùn, nǹkan tó bá rí kó lọ jẹ.
Ṣé màá tún fẹ́ fi mọ́nú dàgbé 7 ni?
Wọ́n kó rẹ kó rẹ kó wájú. Mo ní kó kó wájú mi.
Èmi yẹn ṣe mùsùlùmí, Solomon ni mò ń jẹ́. Èmi mọ̀ tí mo sọ, Joseph lórúkọ bá mi, Joseph, Joseph lórúkọ bá mi, mọ́ mi ń jẹ́ Sarah.
Ẹ Súlè, dákun, kí ni ìjókòó tó wá jókòó sẹ́nu ọ̀nà, tó dúró sẹ́nu géètì, tó ń pariwo, tó ń gbálẹ̀kùn gbàgbàgbàgbà látẹ̀?
Wà ní gbalẹ̀kùn, ṣé ìwà ní tí wọ́n wù? Sọ padà jáde pẹ̀lú mo ṣe ti kalẹ̀kùn tó tí mò ń kalẹ̀kùn gbàgbàgbàgbàgbàgbàgbà, sọ fẹ́ sọ pé ọ̀gbọ́n ni àbó òun ṣe tinú ara ẹ̀ fúnra ẹ̀. Ìbínú mo fi wá jókòó síbi pé wọ́n sá padà jáde náà ni.
O kí ni nǹkan tó ṣẹlẹ̀ o?
Ẹ kí lẹ̀ ń ṣe?
Tá à ń ṣe. À ń sọ oúnjẹ lọ́wọ́, oúnjẹ ò tí ì jiná. Bóúnjẹ bá jiná, àwọn àgbẹ̀ bọ́ lẹ́nu kínní. Ṣé kí n lọ sọ oúnjẹ tí ò tí ì jiná wá fún ọ ni?
Jiná láago mélòó? Agbọjọ́ ti lọ, oúnjẹ òsè ní ti jiná, ìwọ náà wọ́n tá a gbó sọ. Àsọ̀nṣe kan mí kò ń jẹ sísè ni.
Súlè, Súlè máa àbí kí ló porúkọ rẹ sórí ó yẹ kó máa rọnu o. Ṣé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lè rọnu fún oúnjẹ rárá ni?
Ní mo lè rọ.
Ó dá nísìnyí, ọ̀gá fẹ́ ṣe nǹkan kó tó yẹ kó jòkó kápẹ́ra wa jòkó pé dákun o, kí la fẹ́ fi ran ọ̀gá lọ́wọ́ fún ìnáwó ti ìgbéyàwó tán fẹ́ ṣe yìí o. Ọ̀sọ̀ yìí àfọ oúnjẹ yìí ní sáà.
Dúró, kí ni mo tún wá ṣe ń bi? Ṣebí kí n ṣiṣẹ́, kí n sì jẹun, kí n gbowó oṣù, kí n lọ fi ṣe nǹkan rí ni. Èyí tó lọ tí ń tọ́gà fẹ́ ṣe, ok, ká sọ pé ọ̀gá fẹ́ ṣe wedding ní ìsìn. Dákun, kí ni mo ní tí mo fẹ́ fi ràn wọ́n lọ́wọ́?
Ó tán.
Sọ fún mi, kí ni mo ń tà?
Ibi tálá mọ̀kan rẹ ti ń ṣe ra ẹ̀. Ọ mọ̀ pé olówó téèyàn bá ń ṣiṣẹ́ ní abẹ́ olówó àbí tó lówó bá lówó, kì í ṣe pé bóyá kéèyàn fún wọn ní owó tó tóbi kan bẹ́ẹ̀, àwọn nǹkan míì wà téèyàn fún wọn tí ó jọ wọ́n lójú. Bó ṣe kọ́ ọ lọ lu yín, bó bá ṣe kíní àpò iṣu àbí ẹ̀gẹ́, bó ṣe àgbàdo, kọ́lá bó jágbá lùmọ̀ lèèyàn bá gbé fún wọn pé ọ̀gá ẹ gbà o, irú ọjọ́ ìgbéyàwó yín o yóò ní tí ó ṣe o. Àwọn náà wọ́n inú wọn dùn sí pé.
Àwọn tó tiẹ̀ mú wá bí àbá tiẹ̀ kéré. Ó kéré.
Ṣé pé wọ́n tún lábàá mi?
Ó ṣe jẹ́ akúkú ra ọkọ̀ kọ̀ọ̀kan fún wọn, kémi ọ̀rọ̀ kọ bride, kí wọ́n ra ti groom.
Kémi rọkọ̀ gúrúmì, irọ́ gúrúmù kọ kọ́múlé láǹtà ni ọ̀sẹ̀ ní rọkọ̀ microfinance fún wọn. Irú ọ̀rọ̀ wo nu? Ṣé èmi ò tún máa sọ pé ọwọ́ tàyè sọ sínú òkun
la. Olórí burúkú ni wọ́n fún gbólóhùn tó jáde lẹ́nu rẹ̀. Ìwọ lè mọ̀ pé pure water sínú òkun, àwọn ọ̀gá náà ti yó ní kémi ò tún máa ra nǹkan fún pé torí wọ́n fẹ́ ṣe wedding. Yóò tó lọ sí òní ọpọlọ òní làákàyè ní èlò ni mò ń gbà mí gangan.
Ewo ni wọ́n ṣe bíbá yìí sí nítorí Ọlọ́run? Èéfín oúnjẹ tó ń ṣe tó ń jóná lórún ẹ̀ tí ń rùn pa mí nù.
Ẹ má bínú mà.
Kí ọjọ́. Ọlọ́run yọ ẹ. Tọ́ba ti ríra wọn báyìí, àbí kọ́ máa rojọ́ nìkan náà lọ́mọ. Mo fẹ́ rẹ̀ ṣe má dé màá rẹ̀. Ẹ kò sí problem. Àṣàbí. Báwo ni? Àwọn ọ̀rọ̀ gẹ́gọ́.
Mi ò rí wọn látàrí náà dúró dè Pé wọ́n kò jẹ́ kó ní kó dáhùn a ní time láti waste níbí báyìí.
Abdulrasaq.
Mo ń gbọ́ ẹ jàre.
Lọ́dọ̀, kí ló gbogbo tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Àbí ti báwo?
Ló ṣe torí ìyàwó tó fẹ́ fẹ́ náà ló dàbí pé o tiẹ̀ ní time fún wa mọ́ra rárá. Ó kàn dẹ̀ sá fún gbogbo wa, gbogbo àwọn èèyàn ń complain, gbogbo àwọn ọ̀rẹ́ wa ló ń complain pátápátá pé ó kàn yẹ̀bá fún wa, ó tiẹ̀ rìn síbi tá a rìn mọ́. Ẹ ò wá club, ò ń tẹ̀lé wa jáde mọ́, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ire ni nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n gọ́gọ́ mọ̀. Mo ti fẹ́ ṣègbéyàwó. Ìyàwó mi dẹ̀ rí, ilé mi ló ń gbé. Ọmọ kí wọ́n tó so igi kó tó di pé a ṣe nìka ẹ̀, ọ̀dọ̀ mi ló wà. Ó dẹ̀ ń ṣọ́ ìwà mi. Wo, ṣé kí wọ́n máa filẹ̀, kí máa lọ, kí máa bọ̀, kí máa bọ̀? Ṣé nǹkan tó máa lọ máa sọ fáwọn parents ẹ̀kọ́ yẹn ni pé ah, ọkọ tí mo fẹ́ fẹ́ o kò ń gbélé o, kò ṣe ọkọ, ó dẹ̀ lè change mind ẹ̀. Mo ṣe wọ pé nǹkan tí ó bá ti rí ìsìn náà ló máa lè sọ ń pa ẹ̀ kó tó di pé àso igi. Bí mo ṣe máa wà pẹ̀lú ẹ̀ nìyẹn, ọmọ ẹ̀ dẹ̀ da ìwọ ẹ̀, ah, wo láti mọ ọmọ yẹn.
Dúró ná, ṣé bí ọ̀dọ̀ ẹ ló ń gbé?
Ẹ̀ Ibẹ̀ ni.
Ìyàwó ẹ tó ti ń gbọ́dọ̀ ẹ, ó ti fẹ́ nìyẹn náà.
Ah, irọ́.
Obìnrin máa ṣọ́ movement wọ pé bákan ní kò ṣe nípa. Lọ́nà ṣé kò tí fẹ́ sọ fún mi sí ni pé àwọn kìnìún tá à ń ṣe tẹ́lẹ̀ yẹn ò ní ṣe mọ́.
Haram nìyẹn.
Haram.
Ẹ haram ni mi lè ṣe mọ́.
Haram kọ, halal ni. Ṣé kí táwọn Ṣadé gbófo àwọn rúkà? Àbí ṣé bó ṣe wá sí ò lè ṣe kankan ta mọ́ nìyẹn o?
Ah, irọ́ o. Ah ah, wúsùbìlà. Jẹ́ kí n jẹ́ káwọn kan yẹ. Sórí kò tọ́ súnà tí wọ́n fúnra ẹ mọ̀. Ṣó yẹ? Mi ì dẹ̀ fẹ́ ṣe, mi ì fẹ́ yọ ṣe mọ́ báyìí torí tí bá ṣe màṣẹ́ ni mo lọ ń wẹ ẹ jánọ́bà kiri, mi ì dẹ̀ fẹ́ ṣe yẹn mọ́. Ìyàwó mi ti wà lé. Ẹ nǹkan tí mi rò pé yẹ kó máa bá mi sọ ń sìn. Torí ẹ̀ mo sá gbogbo yín, mi ì gbọ́dọ̀ parọ́. Wo ìwọ lójú ẹ̀ ṣe tutù tí mo pè wá tí mo lè bá sọ̀rọ̀. Ìwọ lójú ẹ̀ ṣe tutù nígbà tó pè mí tí mo wá bá. Ṣùgbọ́n àwọn tó kù wọ́n ti wáìdì jù fún mi. Ah, ìwọ sọ ń gbọ́rọ̀ nǹkan tí mi expect kò pè mí sí pé ọ̀lù la fẹ́ lò ó, báwo ni màá ra ọ̀kẹ́tà o, báwo ni kí nǹkan tí mi rò pé fẹ́ bí mí nìyẹn.
Wo bí sórí gbogbo yẹn náà la fi ń support ẹ. Tó ti yá wà lẹ́yìn ẹ̀ digbí. Tó ti tó bá fojú ẹ̀ báyà wà lórí. Tó ti yẹ nǹkan tí mò ń sọ fún ẹ yìí.
Oh sure. So gbàgbé tàwọn ẹ, gbàgbé gbàgbé gbàgbé, mo ti mọ̀ pé tó lọ lè gbàgbé àwọn kúbúrà gbogbo wọn, gbàgbé ẹ, gbàgbé ẹ, gbàgbé àwọn Rónkẹ́, gbàgbé ẹ, gbàgbé ẹ, gbàgbé ẹ.
Kí n gbàgbé, kí n gbàgbé. Razak, Razak, kémi gbàgbé ẹ̀. Àwọn ìdá ìwọ ló mọ̀. Ọlọ́run ajẹ́kọ́jọ́ kò rè.
Àmì èyí tó yẹ kó dẹ̀ máa bí mí ni pé báwo la fẹ́ ṣe o, màmá ṣe ní tọ̀hún ìyẹn lè fẹ́ rò pé ìpè mí fún.
Àdúrà wa gbà. Ṣé ti ìyàwó?
Ẹ pẹ̀lẹ́ sà.
Àdúrà sákì ọkùnrin mẹ́ta.
Bàbá, mo wọlé kò mà sẹ́ni kankan lé bó làwọn ará lé lọ.
Ẹ̀wọ̀n wọn ti jáde lọ ẹ̀ èmi gan rẹ́jú ni.
Ẹ mo kàn ní kí n wá sọ fún yín nítorí pé Toibat ó ti dé sọ́dọ̀ mi, so mo dẹ̀ ní kí n wá sọ fún yín náà ni. At least bóyá dé náà a máa wo ìwà ara wa síra wa.
Wọ́n yìí sí bá wọn. Mùsùlùmí yìí sí bẹ́ẹ̀. Àbọ̀ mùsùlùmí gidi ni ọ́. Alukurani ní bàbá níyàwó kẹ́ ẹ tó fojú kanra yín ó ní iye gbà ńgbẹ́ bá tún fojú kanra yín kẹ́ ẹ tó wá ẹ ṣe òyìgì gbà náà ló kan ìyàwó náà, ìyàwó tó lè wálé kó tó lè gbọ́njẹ fọ́kọ.
Bẹ́ẹ̀ ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀yin náà rí nǹkan tí Kúbúrà ti fojú mi rí. Ṣe rí bó ṣe wá dé yẹn, mú pé ká máa wo ìwà ara wa síra wa kí o tètè mọ̀ pé wájú ọmọ tó fẹ́ yọwọ́ ni kí o tètè lè dànù tí yóò ti ní í ṣe pé òun ṣe nìka ẹ̀ kó má lè máa kà síyàn lọ́rùn. Ní gbogbo tí mo ń ṣe o, kẹ́ẹ̀dẹ̀ máa wo yàrá ọ̀tọ̀ ló wà, yàrá ọ̀tọ̀ ni mo wà. Oúnjẹ gan ò pa wá pọ̀ torí mo mọ gbogbo nǹkan tí ẹ̀sìn sọ.
Àbí?
Ẹ bẹ́ẹ̀ ni, bọ́ ìwà nìkan kò sí kíní bẹ́ẹ̀ o, a ṣe ti bí o, a kò sí, kò sí torí yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ là ń sùn.
Ẹ máa gbọ́ náà, máa gbọ́ bó ṣe wà nílé oníṣẹ́ kọ́ wá sí tí ọ̀tí Ọlọ́run tó fẹ́ lé lọ, wọ́n tún máa kà ládùúgbò pé èyí ó lé ní ẹ̀wọ́ lọ, èyí ó di méjì o, ó di mẹ́ta, òkú irú nǹkan bá ní mùsùlùmí kọ́.
Òótọ́ ni, ṣùgbọ́n nígbà tá a ti so igi tí mi dẹ̀ ti pé wọ́n sí pé kí wọ́n bá mi ṣe nìka ẹ̀, wọ́n á máa rò bóyá àbúrò mi ni àbí ara àbí kan, torí èmi gan ò sọ ládùúgbò pé ìyàwó mi ni. Ó dìgbà tí a bá ṣe nìka ẹ̀ gangan màá tó sọ fara àdúgbò.
Ọ̀làjú ọ̀làjú ọ̀làjú
Ẹ kò sí wàhálà.
kò burú, kò sí wàhálà.
Ẹ wá sọ nǹkan fún mi pé tó bá di àárọ̀ làṣà pé o máa ṣe ọjà, ó béèrè nǹkan tẹ́fẹ́ o. Mo ní à láàárọ̀ bá mi láàárọ̀, dáàdì mi máa láìkí ọ̀fadà kiri pọ̀ lórí ẹ̀, àwọn tinú ẹran yẹn àgàtà bá rókó ẹran.
Àwùsùbìlà àwùsùbìlà àwùsùbìlà, irọ́ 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 irọ́, èyí yóò kọ́kọ́ ṣe yìgì Ìgbà náà lèmi tó lè fẹnu kún jẹrẹ.
Ó ti tán báyìí torí èmi ní kókó tó ra àwọn provisions lóríṣiríṣi, ó rà ó dẹ̀ ní kí n fún ní 20,000 bọ̀ gbàtẹ́lẹ̀ tí ní.
Irú eléyìí ń kọ́ ẹ̀yìn oúnjẹ ní aago lónìí o, oúnjẹ àgbàsí lọ́rọ̀ owó ètò orí dá àti ìbọn ló burú jù.
Kò sí wàhálà, so á gbé wá fúnra ẹ̀ lọ́la mi.
Irọ́ wọn ni ògbé ya.
Èmi kí n gbé wá.
Òun náà ni kò sì gbowó ní dání.
Kò sí wàhálà.
Ní gbowó ń lọ fún. Pé àwọn bàbá ọkọ rádaràda ní.
Irọ́, èmi kò á bù sí yín lápò, màá bù sí.
Ọmọ wọn náà jẹ ọmọ.
Bàbá wo bàbá yìí bàbá àrà tó sọ.
ọmọ obìnrin Ẹ jọ, ẹ fi sọ lẹ́nu lẹ o, ẹ má gba bàbá yín gbèsè o. Nítorí kálukú yín mu, mò ń fọkàn ṣẹ́ o, mò ń fọkàn ṣẹ́ o. Ṣẹ́ mọ̀ àwọn tí mo ní kó kiri lọ́wọ́ gbọ́dọ̀ máa ṣọ́ọ̀tì kó jẹ́ mi tí mo wà nílé tí mo tún lajú lẹ̀. Ó di mẹ́rin tí wọ́n mú, ọ̀gbẹ́ni, mò ń tẹ̀lé ẹ. Ìkẹta ni wọ́n mú yẹn.
Ẹ farabalẹ̀ náà, ẹ mọ̀ mí náà, ṣé mo jẹ́ ń gbèsè kan?
Ẹ àìjọ kan náà.
Ọmọ bùjẹ́ dànù lé mi, Big Sam ni ẹ wọ̀, ẹ fi yọlẹ̀. Ẹ bèrè mi lọ́wọ́ yẹn kẹ́ mo dá mi mọ̀ Big Sam, ẹ kúrò ń bẹ̀. Wàsíù kẹwọ́ ìyá mi, mo train ẹ, ẹ lọ bá ẹ lọ bèrè lọ́wọ́ ẹ. Èmi mo sponsor wọn, èmi mo fún
Ọ̀gbẹ́ni fẹjọ́ lẹ̀, owó tèmi ló ṣe kókó.
Lójú àwọn ó ti yé yín náà, ẹ fi yọlẹ̀.
Àwọn Èèyàn ńlá máa lówó yìí. Láyọ̀ tó ti ń wá bí ọ̀gbẹ́ni ògbómìnir kú òmìnirí kò síjọ́ tó wá, níjọ́ tó bá gbé kéré jù ló máa gbé méjì.
Ẹ dá padà bàbá, ẹ dá padà bàbá òbí, torí pé ẹ kàn lẹ́nu ni o, ẹ jẹ́ ká fi yẹ.
Bàbá Obe, eléyìí bàbá tiwa ló sanwó ẹ̀.
Wobe bàbá wobe sọ́blọ̀kù wobe kò ní bàjẹ́. Ọlọ́run sẹ́rí tí màá tó tún ayé mi wálẹ̀ kejì ká ní màá padà wáyé ìlú yìí ni màá darí sí.
Ṣé ìlú iná ló dún tó yẹ kí ló fẹ́ wá ṣe lù?
Sẹ́rí ibi tí wọ́n ti bí mi lọ́fà, ibẹ̀ ń sá málámálá, ó fẹ́ sá prapra só ti yé. Àmọ́ ibi yìí mo gbà sẹ́rí ibi tí wọ́n bí mi sí lọ́hùn-ún láì pé bẹ́ẹ̀ nìkan ni mo ti ṣe gbogbo ìgbésí ayé mi, kò lè tẹ́ mi lọ́rùn o. Àmọ́ ńgbà tọ́lọ́run wá ní kí n ríṣẹ́ sí ọ̀dọ̀ yín bí tọ́lọ́run tó wá fi irú yín, tọ́lọ́run tó ní kí n mọ̀ yín, mo ṣe gbà pé láìpẹ́ mi ṣẹ̀ṣẹ̀ balance nu. Bàbá wo bè, bàbá wo bè.
Orí tó sọ ẹ orí bẹ́ẹ̀ sórí wọ́tọ̀ tó bá yẹ pé ńgbà tó máa táyé wá ẹ ibi ìkọlọ́ lọ post mi sí tó bá ti gbé mi lọ lómi nǹkan.
Ah, irọ́ o. Ah, Ọlọ́run ní fẹ́ ṣe tí ò dáa, yóò jọ dà wá pọ̀ náà tún ni.
Torí Ọlọ́run máa ń lòyàn fún yàn ni ìlú ìgangan ó ṣàtẹ̀lẹ̀ náà ni. Ṣùgbọ́n èmi náà ìgbà tí mo dé padà láti ibi tí mo ti wá, mo kàn wò pé kí n àrèjì nǹkan báyìí láti gbà ní ìlú ìtì bẹ̀rẹ̀ sí ní dùn.
Ah, ṣé ẹ̀yin ò gbélu ìtẹ̀lẹ̀ ni?
Èkó lèmi gan ti lẹ́sìn.
Èkó?
Èkó mi gbé.
Ní àdúgbò wo lẹ́kọ̀ọ́?
Ṣómólú mo gbé.
Ọmọ Bàrígà ni.
Ọlọ́run.
Ọmọ Bàrígà ni.
Ọmọ tí mo délé ìkọ́dún.
Sọ́wọ́lú Bàrígà. Ẹ mọ ọmọ kan báyìí ti ń kọrin Bàdí Àbàdó.
Àjọ wà ní.
Lámìdé.
Náà ọmọ mi ni tó bá kàn rí mo sọ pé orí bàbá òbí ó máa kà tán ni.
Ọlọ́run, ọmọ yìí ẹ mọ̀.
Gbogbo nǹkan tí mò ń ta lọ òun náà mú gbogbo kínní.
Irọ́ ni.
Ó mú jẹ gbẹ.
Bàdó Bàdó, ẹ̀yin ẹ bá rí yín ò ní mọ̀ pé ẹ mọ̀ yẹn o, ẹ ní kò ní mọ̀ pé ẹ mọ̀ yẹn o. Àmọ́ nígbà tẹ́mi ti mọ̀ yín o, èmi ti mọ̀ irú àwọn yín náà. Ọmọ lọ náà nù, ń lọ náà ni, ń lọ ni. Ṣé kí bó ni ti àwọn.
Orí pé mo ti pè wọ́n jáde lọ́wọ́ kan, ṣe bó ti bẹ wọ̀gbọ́n láìkẹ́ bó ṣe.
Wọ́n ṣe irun jẹ.
Mo ṣe ní dúdú kan pupa.
Wọ́n ṣe irun jẹ. Ìfòmí lò wọ́n bẹ́ẹ̀.
Wàhálà iṣẹ́ ti yàtọ̀.
Kí ló tún yàtọ̀ níbi iṣẹ́?
Kì í ṣe pé àwọn ọmọ ẹ tó bá ti ń kó wọn lọ, wọn nìkan ló kàn wọ́n máa ṣẹ́tù. Èmi náà tí mo gbà wọ́n sílé tí mo tọ́jú, èmi kan náwó lórí wọn.
Bàbá wo bí ẹ mọ̀ gbé yín wá, ẹ mọ̀ gbé tó, ẹ mọ̀ gbé tó bá wọn, ẹ mọ̀ lọ bá wọn, ẹ mọ̀ lọ bá wọn. Tẹ bá tiẹ̀ sọ pé kéèyàn máa mú rìtọ́nù wá, ṣé irú àwọn ọmọ ìsín wẹ́wẹ́wẹ́ náà ni ó tún máa mú kíní wá ni?
Ẹ gbà mí, àwọn ọmọ ìgọ́gọ́ ló gbọ́dọ̀ mórí tán wà lórí ẹ̀.
Kíni?
Iṣẹ́ àwọn eléyìí yàtọ̀. Tó bá ṣiṣẹ́ fún ẹ, ọlọ́ngbọ̀n wàá ṣòwò sàn.
Àwọn eléyìí.
Wọ́n ti tírèèni wọn.
Ẹ tírèèni wọn.
Ọlọ́run.
Ṣé kìí ṣe pé bóyá.
Abẹ́ ẹ̀kọ́ la ṣe ń tírèèni wọn. Gbogbo tí máa ń fi ṣe jù, ọwọ́ ni máa ń lò. Ọwọ́ ẹ bí kí n fọwọ́ ṣe fún wọn, kí n fọwọ́ hàn wọn, kí n fọwọ́ lọ gbé báyìí báyìí báyìí.
Wọ́n bẹ́ẹ̀ kò sí wèrè, kò sí wèrè, èlò wa ló bá wa.
Àwọn méjèèjì 115 ẹnì kọ̀ọ̀kan 3,000, kì í ṣe lójú dọ́sìn fún ẹ. Bọ̀dọ̀ bá ti ń bọ̀, mi ò fẹ́ ní ẹ lára gẹ́gẹ́ bí regular customer. Wọ́n fún wọn ní.
Ẹ ti ní mi lára ó pọ̀. Ìwọ ń 35, ẹ gba rìtọ́nù 500, àwọn 515 115. Ẹ wo ẹjọ́ lọ́n 25, ẹ jẹ́ káwọn jẹ́ 11, kẹ́yìn tẹ́yìn jẹ́ 500.
Má wọrí.
Ní lè sọ pé ìmọ̀ yín mọ́.
Èmi gan ò lè deny ẹ bọ̀ kó wọn lè máa rẹ lómi máa wá kó wọn. Mo ṣe kó wọn wọlé ní ṣé orójú wọn ń bírí ni.
Ẹ ṣá má dé pé kí ni báwọn ọmọlọmọ tí wọ́n sá náà ní ibì kan náà lọ
Èkó náà ni mo jẹ́ ọmọ àpè mi lórí fóònù ní.
Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe bá jà. Let's go there. Let's go there. Let's go there.
Ó ti wọlé, Ọlọ́run gba bẹ́ẹ̀, ó ti bọ́ sí mi lọ́wọ́.
Ó máa san, ó máa sanwó bí ẹ̀
Ọ̀gbẹ́ni, owó tèmi, sanwó tèmi náà.
Farabalẹ̀, bàbá Obi, mo sọ fún yín náà, owó kẹ̀.
Toyibat, ilé ọkọ ilé ẹ̀kọ́ ni o. Ó ti yàtọ̀ pátápátá sáyé ìgbà tó wà ní school. Àwọn ìwà tó ti wù ńgbà tó wà ní school yẹn, o ò gbọ́dọ̀ repeat irú ẹ̀ mọ́. Bó tilẹ̀ jẹ́ wípé ìwọ ló finú fẹ́ dán gbà tá a parí introduction pé ó fẹ́ máa lọ gbé pẹ̀lú ọkọ ẹ̀, ó dẹ̀ mọ̀ pé kò bá lànà ẹ̀sìn Islam mu, but daddy ní láti tẹ̀lé nǹkan tó sọ láti satisfy ẹ̀. But ibẹ̀ tó wá wà ń sìn yìí, Toyibat, ìwà pẹ̀lẹ́ ni o. Ṣó mọ̀ pé Yorùbá bọ̀, wọ́n ní ẹṣin iwájú ni tẹ̀yìn ń wò sáré? Má ẹ̀ kan fi mí bú ẹ o. Àwòkọ́ṣe mi ni kò wò ó. Àwọn ẹbí ọkọ, èèyàn máa ń kó wọn mọ́ra ni o. Gbogbo ìwà ń kọ́ rẹ̀, à ń kó ẹgbẹ́ káàkiri, nǹkan kan yẹn kò bá lé ọkọ mu o. Ìwọ, ọkọ ẹ, ẹbí ọkọ ẹ ni o. Sórí gbogbo ètò tí ṣe ń school yẹn, má jẹ́ kí o tún ever repeat. O mọ̀ pé o mọ̀ nǹkan tí mò ń sọ dáadáa.
Ah, sister mi. Ọlọ́run má jẹ́ ká tún rí ẹ̀mí. Ẹ̀yin náà tún máa ka òwò àkàsẹ́yìn mọ́. Ṣé gbogbo òwò àtẹ̀yìn sọ́sùn ó ti bá yẹn lọ? Ẹ wo sister mi, ṣe rí ìsìn Islam, ẹ̀sìn tó dání, ẹ̀sìn tó gbà ìjù ní gbogbo àgbáyé ni. Ṣe rí èmi gan máa ń fi ojoojúmọ́ gbà ládùúrà ní wípé tí n bá tún máa tún ayé wá, kí inú ẹni há mi o.
Allahu Akbar.
Allahumma amin. Allahumma amin. Amin subhana rabbika rabbil izzati
amma yasifun. Wassalamu ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin.
Bí ó ti rí ní lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ̀sìn Islam, ẹ̀sìn àṣetúnṣe ni, ẹ̀sìn ọ̀la ni, òun náà ló sì sìn tí tó fi jáde láyé. Bó o bá tútú lé ayé ìwà náà, òun náà ló sìn. Inú mi dùn gan o. Bó ṣe yẹ kí ẹ̀gbọ́n máa ṣe fún àbúrò ló ń ṣe fún yín. Ẹ̀yin ọmọ òde ní ẹ ní ìdí ìmọ̀ràn púpọ̀ láti lè máa tọ́ yín sọ́nà kẹ́ bá má ṣiṣẹ́. Wọ́n dẹ̀ ní bá bá ń bú ẹtu orí àrò awó. Kò síwà tó bá lè wù nínú ilé ọkọ ẹ̀, ibi tó ti jáde ni wọ́n máa kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí pé ebílẹ̀ kan ló ti jáde wá, ṣé wọn ò tọ́ dáadáa ń bẹ̀ ni. Ẹ ṣíwájú dẹ̀ ní tẹ̀yìn wò sáré kí wọ́n tún tó sọ̀rọ̀ sáwo òbí ẹ̀ gangan, wọ́n á ní ṣe bọ́n àwọn kan wájú gẹ́gẹ́ bí aṣíwájú, àwòkọ́ṣe àwọn yẹn ṣòwò dáadáa ṣá. Onírú ìmọ̀ràn tó ń fún yín ló ṣe ṣe pàtàkì púpọ̀. Ẹ wá di ìmọ̀ràn yẹn mú kó o má ṣì lò. Orúkọ wa tó ti dá ká tó bí ẹ, tó tún dá ńgbà tá a tún bí ẹ tán, kò ní tọwọ́ ẹ̀ bàjẹ́ o. Ọlọ́run ò ní dójú tì ẹ o. Ẹ ọmọ rere ni kò jẹ́ lé ọkọ ẹ, ká máa gbúrò yín ayọ̀ nípa ẹ ní gbogbo gbà. Ẹ Ọlọ́run ò sì ní fi èṣù sáàrin wa tọkọ ẹ. Èmi fẹ́ lọ sí mítìnì àwọn landlord tí mo sọ fún yín. Ẹ àsìkò ti lọ. Bí o bá ti tó àsìkò tẹ̀yìn lọ, ẹ fi kọ́kọ́rọ́ síbi tó yẹ kẹ́ fi sí. Kó bá ń kí ọkọ ẹ o, kí wọn náà kọ́kọ́ ẹ bí bàbá yín mọ́ o. Àpàdé láyọ̀ masala.
Mr. Lam. Okay, sir.
Ó dàbọ̀ Aláàjì. Ẹ wo sister mi fi
Mi padà sẹ́yìn.
Náà Sake try gan.
Kí ló wá tí ẹ wọ́n pé létí ọ̀pá àkọ́kọ́ kọ́ èèyàn máa ń tiraka kọ́ ni. Ilé àkọ́kọ́ ni ilé yìí. Ó mọ̀ pé ilé àkọ́kọ́ ni mo máa ń struggle kọ́. O tí lè commend mi, o dẹ̀ tí lè dúpẹ́ lọ́wọ́.
Ọmọ obe.
Kudus, ṣebí wọn náà ni mo ti ń bẹ̀ látàárọ̀ yìí? Ṣebí wọ́n ní pé tí ẹlẹ́jọ́ bá ti mọ ẹjọ́ ẹlẹ́bi, kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. Kudus, ò dẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run. Èmi náà ti tẹ̀sẹ̀ bodò tán kí n tó bára mi lọ́dọ̀ Olúwèrè. Jọ̀ọ́ torí Ọlọ́run, ṣàánú mi.
Àánú kì í ṣàánú fún mi. Mo mọ̀ tẹ́lẹ̀ kó tó dé mi. Tọ́ìbà, wojú mi dáadáa. Mo mọ̀ ẹ́ kó tó di òru. Mo mọ̀ wípé tá a bá gúnyán fún kò fẹ́ ẹ, mo mọ̀ pé kò lè fẹ́. Bẹ́ẹ̀ ni tá a bá tún rokà fún kò gbà ẹ́, mo mọ̀ wípé kò ní gbà. Tọ́ìbà, ṣé ikú tó pa aládìyẹ ṣùgbọ́n tó wá pa ewúrẹ́ mi Kùdùsì ni? Láíláí mi ní gbà.
Please, this is my life. I love your brother so much. Kudus ò dẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run, má bàyé mi jẹ́. Kudus jọ̀ọ́.
Tọ́yìnbá, sórí ìwé mímọ́ tí mo kà, ìyẹn Àlùkùránì, ẹ̀kọ́ púpọ̀ pọ̀ ń bẹ láti kọ́ tí mo jẹ́ dúpẹ́ pé mo kọ́, mo mọ̀. Àmọ́ nínú ẹ̀ náà ló jẹ́ kó yé mi wípé ó dà kéèyàn máa dáríjì yàn. Kódà ó tún jẹ́ kó yé mi wípé kéèyàn máa try láti gbàgbé gbogbo tó bá jẹ́ ìbàjẹ́ yẹn. Òun ló máa mú mi ṣòro yìí fún ẹ. Tọ́yìnbá, ìmọ̀ràn mi ní fún ẹ, tó bá lè gbọ́, ó máa dùn mọ́ mi nínú. Tọ́yìnbá, má pẹ́ lóko bí òkú ọmọ ọ̀lẹ, má pẹ́ lájò bí òkú ọmọ wọ̀fà. Gbóko díẹ̀, ṣọ̀yọ́ díẹ̀, dé fìlà pẹ́ẹ́kí. Mo mọ̀ pé kò lè yẹ, àmọ́ ìtumọ̀ ẹ̀ ni wípé ẹrù ẹ tó tóbi àti èyí tó fúyẹ́, gbìyànjú láti kó, torí wípé tá a bá dàgbà ju bàǹtẹ́ onírù lọ. Finú lẹ́ẹ̀gbọ́n mi lọ.
Kudus, you know I can't do that now. Kudus, I jọ torí Ọlọ́run. I can't do that, jọ̀ọ́. This is too much. Kudus, jọ̀ọ́ torí Ọlọ́run. I'm not a changed person, jọ̀ọ́. Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́, problem ti wà o.
Èwo ni problem tó ń sọ yìí? Firstly, na you first call us for phone say make we come. We reach here now, o ní ká wọlé, o offer wa ní ẹni tí o kò ń sọ pé problem. Kí ni problem tó ṣẹlẹ̀ gangan?
Ẹ wo, ẹ ti ẹ gbàgbé anything for now. Ẹ ṣàrántí Kudus.
Kudus? Ta ló ń jẹ́ Kudus?
Kudus tájọ ṣe ND now.
Kudus. Nígbà yẹn.
Yes now.
Kudus ẹ kí ló ṣe Kudus?
That's mellow. Mo rántí ẹ̀ náà òun.
Ṣé Kudus ni wọ́n sọ pé that's mellow? Wo, bàbá ọkọ mi ni Kudus jẹ́ báyìí o. Àbúrò ọkọ mi báyìí ni. Ó dẹ̀ mọ́ tí gbogbo nǹkan tájọ ṣe ní school nígbà yẹn. Nítorí ó sọ pé mi ò lè fẹ́ ẹ̀gbọ́n òun o.
O lè ṣe kí ni?
Ó ní mi ò lè fẹ́ gbọ́n òun.
Calm down na, alájà, kí ló ṣiṣẹ́ náà? Má gbére ẹlẹ́mìí gbóná.
Àbí?
Ṣé o rántí Kudus ni tó yẹ pé ibi tẹ́mi bá sọ pé kó lọ ló máa lọ ni, àwọn tó jẹ́ pé èmi máa ń ya owó fún ni. Jọ, ṣé o ní nọ́mbà ẹ̀? Tó bá ní nọ́mbà, á ní kò sí wàhálà.
Wo, ọlọ́rọ̀ ti kọjá gbogbo bó ṣe ń sọ yìí.
Wàá wá take it easy náà ni. A ní kò fọkàn balẹ̀. Ẹ nà wọn bí nà ọmọ smell gbàgbésẹ̀, má worry. Wọ́n kàn drop number ẹ̀ ṣebí.
Ókè, ẹ sọ fún mi kí ni mo fẹ́ ṣe. Mo pè ní bàbá, mo pè ní kọ̀kọ̀, mo bá sọ̀rọ̀. Ó ní láéláé, àfìgbà tí mi ò gbọ́dọ̀ fẹ́ gbóhùn yìí ṣáà ní kéde wàá ń wá ẹ̀ ń kàn sọ nǹkan tó wí.
Alájà, wetin be your problem now? Ìwọ àti bàbá yẹ ẹ̀wà ń gbà yẹn now. Errand boy tèmi ni Kudus jẹ́ ń gbà yẹn tó jẹ́ pé máa ń yàwó fún ni. Ó ní fún mi ní nọ́mbà ẹ̀, mo máa bá sọ́kùn sí nǹkan tó máa ṣe. Ó máa jókòó sílé ọkọ ẹ̀, kò sẹ́ni tó fẹ́ lé ẹ̀ ń bẹ̀ now. Ṣé o ti gbàgbé ni èmi àti Kudus?
Ṣé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀?
Mú nọ́mbà ẹ̀
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Ok, kò sí wàhálà, máa fún ẹ nọ́mbà ẹ̀.
Tó bá ti fún mi nọ́mbà, ìwọ ṣàrà farabalẹ̀. Ó mọ̀ pé mi ò fún ẹ lófo rí. Lọ lé kó ló máa fọwọ́ pọkọ ẹ lórí, kò sí kankan.
Àwọn ìwé ṣe ń gbọ̀n yìí. Bó ṣe ń gbọ̀n yẹn kọ́ ẹ̀ kí ló ṣe o.
Kudus ti le ju gbogbo bẹ́ẹ̀ ṣe ń ro yẹn ni.
A ní fọkàn rẹ balẹ̀, lọ bọ́kọ ẹ lè fọwọ́ pa lókè lọ sun ọmọ kò yí ẹ.
Mo ti gbọ́.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, jọ ṣáà lè rí mọ́tò ẹ̀yà ká sáré fi mú gbòòrò.
Àbí náà.
Kò sí wàhálà, ẹ̀yin náà lẹ nínú.
Ẹ kò sí wàhálà, ẹ before 6 ẹ ó lẹ́nu.
Kùdùsì, Kùdùsì, kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ẹ wo daddy, kò sí kankan. Ṣé kí n rí ẹ̀gbọ́n mi níbi kan tí ò dá kí èyí kọ́ tẹ̀sẹ̀ bọ́ ni? Wọ́n ti máa fẹ́ wọ ọmọ yẹn, èmi ò lè gbà. Daddy, ṣé yẹ ẹ̀gbọ́n mi ọgọ́ ni problem mi? Ọ̀ lè fẹ́ wọ ọmọ yẹn. Daddy, ẹ wò mí tẹ̀ ní kí ni reason wà tẹ́ ẹ fi fẹ́ ẹ jọ ẹ kò sọ fún mi.
You keep shut. Ìwọ ọ̀rọ̀ ní problem ara ẹ̀. Ṣé o ya wèrè àbí kankan jẹun lórí ẹ ni? Kí ni problem ẹ náà? Ṣé wọ́n ló bá mi láyé ni àbí mi ni mo bá ẹ láyé? Kó jẹ́ kó yé mi kankan. Báwo ni màá máa là lé mi lọ́wọ́ fẹ́ yàn fún mi pé ìyàwó báyìí ni mo gbọ́dọ̀ fẹ́, eléyìí báyìí ni mo gbọ́dọ̀ fẹ́? Kí ni problem ayé ẹ̀tọ́ ibà lómi láti fẹ́? Ó dẹ̀ ní máa fẹ́.
A ní ẹ lè fẹ́.
Máa fẹ́.
Ẹ wò, ẹ lè fẹ́.
Máa fẹ́.
Ẹ wò ẹ̀gbọ́n mi o, tẹ́ ẹ fẹ́ ọmọ aláṣẹ́wó, ó pè mí ju kẹ́ fẹ́ tọ́ ibà yẹn.
Ìwọ ló máa fọ́ ọmọ aláṣẹ́wó, ìwọ ló máa fọ́ lọ́ṣọ́. Tọ́ ibà ọmọ tó mẹ̀sìn tó mọ gbogbo ẹ̀ ní rọrùn kí n máa fẹ́ táǹkì tí wọ́n fẹ́.
Ẹ lè fẹ́ o. Kí wọ́n á jẹ́ pé ẹ̀yin ẹ dúró lórí ọ̀rọ̀ yìí wípé tọ̀ ibà tẹ̀lé máa fẹ́, kò ṣe lójú ẹ̀mí mi ẹ̀gbọ́n mi.
Ẹ dandan kọ́ kásẹ̀ kó lọ.
Ó pè é kíkú torí tọ̀ ibà. Ó jáde ẹ̀jẹ̀ ń gbọ́, ó pè é kíkú torí tọ̀ ibà.
Ó pè mí jù.
Nígbà máa fẹ́ tàbá ẹ̀ kò ní ṣojú
Tí kò fẹ́ lójú ẹ̀ máa fẹ́ lẹ́yìn ẹ̀. Wà á ní wọ́n kọ́ ẹ, kọ́ ẹ kọ́ ẹ, wà á kọ́ ẹ ní wọ́n ti kọ́ ẹ, wọ́n ti kọ́ ẹ, ìjọ tẹ̀lé kẹ̀. Kí lẹ̀ sọ yìí?
Nígbà tí ọ̀bùrọ̀ ẹ̀ ń pariwo tí wọ́n náà tó.
Tó wá kàtó nọ́ọ̀sì.
Fi lẹ̀.
Kí ní sùúrù ìbàjẹ́ ni.
A ní kò fi lẹ̀. Kí ni mo lè báyìí?
Ok, kí ni Yóò dáa, kí lè fẹ́ kí ṣe báyìí? Kí lè fẹ́ kí ṣe? Ẹ sọ, kí lè fẹ́ kí ṣe?
Máa gbọ́ o.
Mo ń gbọ́ yìí.
Tí ọmọ yóò bá rí kì í wí o.
Nǹkan tó tẹnu mọ́ láti jọ yìí kíkọ́ mọ́ fẹ́ kọ́ àfi ká fi sùúrù bí léèrè o.
Ẹ kí n jáde sí ọkàn ṣẹlẹ̀ àwọn ọmọ tó bá ti lọ sùkúl tó ti dé, ẹ mọ̀ nǹkan tí màá bá ṣe ṣá fàtó kò ní gbogbo ẹ̀kọ́ tó ń dààmú ẹ. Èmi á rí sí i.
Irọ́ wá.
Ẹ má wọrí, èmi á rí sọ̀rọ̀, máa rí sọ̀rọ̀ ẹ̀, máa rí sọ̀rọ̀ ẹ̀.
Wá àdìkò wá ná. Ọ̀ṣùgbọ́n àná láì kí ni gbogbo ilé báyìí wọ́n lọ. Sọ obìnrin ní òun adarin àwọn ọmọ mi rú àbí kí ni gbogbo dúró Ọlọ́run ọmọ ìgbà mi mọ̀ ń sí mọ̀ ń sí ọ̀tún.
Ẹ Kudus, kí ló ń ṣẹlẹ̀ tó kàn pè mí pè jayà bẹ́ẹ̀ lọ́sàn-án? Ọmọ ibiṣẹ́ mo wà, mo kàn dé lè fi ibiṣẹ́ lẹ̀ kí n máa bọ̀ lọ́dún ẹ bẹ́ẹ̀. Okay, then mi tún lè sọ pé kó máa lọlé, àwọn aráalé mi ò ní jẹ́ kó wọlé because wọn mọ̀ ẹ́ lé mi. Ṣé you understand? Àwọn nǹkan tó ń sọ lórí fóònù yẹn ò yé mi. Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n ni o, èmi àti ẹ̀gbọ́n ni o.
Yeah. Okay.
Ìjọ́ tí mo dé láti service tí màá délé, mo jẹ́ rí pé ẹ̀gbọ́n everything want to change, even their living life is okay now. But mo kàn ń gba tí mo máa ń bèèrè wọn pé ọmọ ìyàwó yìí máa try gan wọn náà tí bá tiẹ̀ rí gẹ̀yìn ọmọ alálùbáríkà kan náà tínú mi tiẹ̀ ti ń dùn gba ọ̀pẹ o, ẹ̀gbọ́n mi alálùbáríkà láti fẹ́ o. Bó bá tọmọ yìí máa jáde ojú ọmọ rà dáadáa. In fact, ọmọ yẹn kò tẹ̀ ṣe ń tẹ́gbọ́n mi lè fẹ́. Mo jẹ́ tẹ́ láti jẹ́ kó ọ̀dà sáà pé ẹ lè fẹ́ wo ọmọdé yìí náà. Báwo lẹ ṣe máa ṣe lajú lẹ̀ tẹ̀tẹ̀ rí ọmọdé yẹn toast ẹ̀ jẹ́ believe ọmọ tẹ lè fẹ́ sílé, ẹ tẹ̀ pé bí a kẹ́ fi pass time díẹ̀, ẹ believe pé máa fẹ́ sílé, tẹ̀ tún máa ṣe wedding lé lórí. Mo wá try láti jẹ́ kí ẹ̀gbọ́n understand pé ó kò parun lẹ́ ń lọ yìí. Ẹ̀gbọ́n mi fárígá o, ká tó rí ká tó fọ ògbàlẹ̀ jáde lọ fẹjọ́ mi sùn. Mo tún wá ń try kí jáde náà lè understand nípa ọmọ tó fẹ́ fẹ́ ìkúrú sọmọ gidi o. Daddy not to get me wrong. Òun ló mú mi máa try láti pè ẹ́ bí kì í ṣàlàyé fún ẹ.
Kudus, àwọn nǹkan kan wà tí kò tí yé mi. But bóyá ìwọ ló wá ń rí bí ẹni pé ìwọ ló ń ṣe nǹkan tí ò right ni. Ẹ̀gbọ́n ẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kò kọ́kọ́ make any sense fún ẹ láti máa pàṣẹ fẹ́ gbọ́n ẹ pé èèyàn kan ló máa fẹ́ àbó lè fẹ́ èèyàn kan. That's number one. Number two, ẹni tá à ń sọ̀rọ̀ yìí ju ẹ lọ, kò ń ṣàbúrò ẹ̀. Thirdly, jọ ọmọ yìí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, kí ló ṣe tó fi wò pé ẹ̀gbọ́n ẹ̀ ò lè fẹ́ tó fi ń sọ pé ọmọ dáradára ni? Kí ló ṣẹlẹ̀?
Kúnlẹ̀ má yìí tí ń gbàgbé ọ̀rọ̀ kan ṣá. Nígbà gẹ́ẹ̀ tí mo máa ń ròyìn fún ẹ nígbà tá a wà ní school gbà yẹn tí mo ní mo bá lẹ́ǹdì, mo tún filẹ̀ lẹ́ǹdì. Àwọn girls kan tí mo náà live fake life nínú school. Gẹ́ẹ̀ tí mo máa ń sọ pé tọ́ ibà ọmọ obìnrin yẹn. Ẹ́ẹ́ kẹ́yẹ ni òun lẹ́gbọ́n mi gbé sílé níyàwó.
Ọmọ yẹn ni. So?
So bí báwo?
No, me understand. Ṣebí girl yẹn ń gbà yẹn ló ń ṣe ọmọ wóbè àbí?
Ẹ́ẹ́.
So presently nsìn, ó ti change. Kò ń past ẹ̀ ni. So why tó ṣe máa ma fi past ọmọ ọlọ́mọ bẹ̀rẹ̀ sí ní fífi ìyà jẹ ń sìn?
I get me wrong. Pásítọ̀ bí báwo? Mo sọ fún pé ọmọ tẹ́ pé gbogbo ọ̀rẹ́ mi ló ti lọ lórí ẹ̀. Ṣé òun lẹ́gbọ́n mi máa gbé sílé gẹ́gẹ́ bí ìyàwó ni?
And so? Bọ̀bọ̀ ìyàwó èèyàn kan, àlè èèyàn kan náà ni. Ah, then nǹkan tá tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀ ń sìn kò ń ṣe nǹkan tó ṣì ṣe presently, kò sí ṣe presently now. Okay, ìwọ ń sìn, o máa mu gbó, máa mu sìgá náà.
Ẹ nígbà yẹn.
Nígbà yẹn, God bless you, nígbà yẹn, èmi ṣe ń sìn, ṣebí.
Ẹ ẹ ẹ
So kọ́mọ yẹn náà wá rí bí ẹni pé ah okay o, tó náà ti sọ pé òun mu gbó, òun mu sìgá o, òun fẹ́ fi ẹ́ lẹ̀.
wo òun ò mọ̀ ká ló mọ̀ ọ̀nà mọ̀ kó lè try láti ṣe, but mo ti filẹ̀, ó jẹ́ ọ̀dà sápò ti filẹ̀ wọ́n kí ni kan tó fún mi láṣọ pé gẹ̀ẹ́yì ti filẹ̀ àti pé ó filẹ̀ kò filẹ̀, ẹ̀gbọ́n mi ò lè fẹ́ o.
Ìkà ni ẹ́. Ó filẹ̀ kò filẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ò lè fẹ́, ṣe bẹ́ẹ̀ nìkan ló máa fẹ́.
Eléyìí ti worst jù, kó fẹ́ olóṣó pè mí ju ọmọdé lọ.
Ọ̀rẹ́, listen, sórí nǹkan tí mò ń sọ yìí, má rí bí ẹni pé bóyá torí pé mo fẹ́ gbélé mi ni mo ṣe ń bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀ o, understand? Ìwọ ló ní life ẹ, family ẹ ló ní life wọn. Ṣùgbọ́n nǹkan tó wà nílẹ̀ yìí, fàwọn ẹni ẹlẹ́ni lẹ̀, jẹ́ kán fẹ́ra wọn.
So wọn náà tún ronú bí mo ṣe ronú.
Okay, àwọn kan ò ronú bó ṣe ronú tẹ́lẹ̀.
Of course now that àtẹ̀gbọ́n ti get me wrong.
So definitely wọ́n ló ń wrong nìyẹn. Téèyàn méjì mẹ́ta bá ti ń support ẹ, tó ti ń sọ nǹkan kan tó dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ yẹn náà làwọn yẹn ń sọ, tẹ́nìkan dẹ̀ dàdó sáàrin wọn, ẹni yẹn ni ó mọ nǹkan tó ń ṣe. Ó mọ nǹkan, ó dà pọ̀ sí ní problem. Ó dà pọ̀ sí ní problem. Omi tó ń mu yìí ni. So wọ́n láti bẹ̀rẹ̀ sí ní mu ọtí padà so that wàá lè máa reason bó ṣe yẹ kéèyàn reason. Ta ló serve ẹ jọ? Ta ló serve ẹ kí wọ́n fẹ́ lọ?
Ẹ tí ẹ lè jí mi ká jíjọ kí jọmọ́ ìpapọ̀.
Ìwọ tó yẹ pé oorun ti wọ̀ lára gidi gan. Bí mo ṣe ń jí ẹ, ò tiẹ̀ mi rárá. Mo fò pé ìwọ jẹ́ kí èmi kírun tèmi. Tí n bá kírun tán, Tí wọ́n bá dẹ̀ jí, wà lọ ṣe tiẹ̀. Ó dẹ̀ dà bẹ́ẹ̀, o tí a ti jí báyìí. Ẹ ìwọ náà lọ kó lọ ṣàlùwàlá.
Ó dáa.
Ẹ kó wá kí tiẹ̀. Toibat. Toibat.
Yes.
Ó ti ní ìbéèrè kan tí mo fẹ́ bi ẹ́. Ìbéèrè yẹn ti wà lókun àyà mi tipẹ́tipẹ́. Ó dẹ̀ ń dà mí láàmú gidi gan.
Kí nìyẹn?
Ṣe á dẹ̀ wù mí, á wù mí wípé kí o jẹ́wọ́ fún mi tàbí kó o sọ nǹkan tó wà nídìí ẹ̀ fún mi. Àsìkò tí mo dẹ̀ lè bá ẹ sọ́nà rẹ̀ tí mo ṣe gbàdúrà sí Ọlọ́run mi tán. Jọ̀ọ́, ǹjẹ́ o ti mọ Kudus níbi kankan rí rárá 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 tàbí o ti ṣe nǹkan kan pamọ́?
Kí ni ká sọ pé ó ń ṣẹlẹ̀ gbogbo náà? Gbóná, kí ni ìwà àtọmọ ọkùnrin ọ̀hún kílẹ̀ dàpọ̀? Ṣé ẹ ríra ní ibìkan àbẹ̀ mọ́ra rí tẹ́lẹ̀ ni? Kí ni ohun tó ṣe fún ní pàtó tó fi máa sọ fọ́kọ ẹ pé ọkọ ẹ ò lè fẹ́?
Wo Alhaji, fara ẹ̀ balẹ̀, fara ẹ̀ balẹ̀ Alhaji. Ẹ́ wo gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ó ní sùúrù o, sùúrù ni o. Sórí nǹkan tó bá ń da báyìí, lèṣù máa ń wá àyè láti wọ́bẹ̀. Ìgbéyàwó kújọ́ mélòó, ó kọ́sẹ̀ mélòó ní gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ báyìí. Àfi ká wádìí gbogbo ẹ̀ dájúdájú, ká wádìí ètò ń ṣe òtítọ́ ọbẹ̀ mú. Ọ̀rọ̀ nìyẹn o.
Gbogbo ilé náà sùn mí ni. Ìwọ náà wò ó, ọ̀rẹ́, ìwọ náà wò ó. Jẹ́jẹ́ ọmọ ìlú ọmọ ìjókòó, ìwọ ọkọ inú ọ̀dọ̀ fárígá ló ní kó máa bọ̀ lọ́dọ̀ ẹ̀. Ìgbéyàwó láago ìwájú yìí ló bá dọ̀rọ̀ kò ní fẹ́ mi ò ní gbà màá gbà. Ṣé yẹn la máa ṣe títí wọjọ́ ìgbéyàwó ni? Èmi ní dájú pé Ọlọ́run má ṣe ọmọ tí wọ́n ń pè Kúdùs àbí kí ló ti pé gẹ́gẹ́ bí eléṣù lẹ́yìn ìgbéyàwó yìí. Síbẹ̀síbẹ̀ ń tá a máa ṣe kù torí pé àgbọ̀dọ̀ wọ̀rọ̀ yìí ràn tó bá lọ pẹ́ jù báyìí lọ, nǹkan bàjẹ́, nǹkan bàjẹ́. Ẹ ò dẹ̀ ní rélé nìní, ẹni ẹlẹ́ni ò ní lé ẹkú òǹdí ẹrù ẹ kò sí mẹ́gbà tẹ́ ríra yín.
Wo ìwọ́n tiẹ̀, ṣó dé ẹ lójú pé o mà búrò ọkọ ẹ rí tẹ́lẹ̀?
Mi ò fojú mi kọrí láyé mi. Mo fi ká máa búra sí mi fojú mi kọrí.
Kì í parọ́.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, wò ó, àfi ká fi sùúrù ṣe. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ni gẹ́gẹ́ bí Aláàjì. Àwa bẹ̀rẹ̀ sí í tán pínpín ọ̀rọ̀ yìí, bóyá òótọ́ ni, bóyá irọ́ ni. Ìgbà náà fi mọ òótọ́ ọ̀rọ̀.
Ó kàn tiẹ̀ ṣe ó ṣe. Ohun tẹ̀mí ń rò báyìí ni pé ohun tá a bá fẹ́ kó bàjẹ́, ó ní bá a ṣe ṣe. Ẹ ìwọ máa lọlé. Tó o bá délé, kó sọ fún Abdulrasaq ọkọ ẹ ni mo ní kó wá rí mi. Ńgbà tó bá dọ́dọ̀ mi, ohun tó bá wà ń di ọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kó má lè sọ fún wọn, kó sọ fẹ́mi gẹ́gẹ́ bí ọkùnrin sọkùnrin àti bí bàbá sọmọ.
Ẹ̀wọ̀n Aláàjì, ṣé o rò pé Abdulrasaq máa wá báyìí?
Màá pe Rasaq, kò ní dá mi lóhùn. Abdulrasaq kò ní dá mi lóhùn.
Tó bá ti bìlíìfì pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, Rasaki Adébí.
Ìwọ fọkànbalẹ̀, bó o bá ti délé, sọ fún mi pé mo ní mo fẹ́ rí. Bó bá dẹ̀ tí wàá rí mi, n tó bá wà ní díẹ̀ tó bá ti ṣàlàyé fún mi, màá jẹ́ kó o gbọ́. Ọmọ ti ru abọ́ orí bó ṣe ru, ṣọfẹ́ pọmọ fún mi.
Mo ní kí n jẹ́ kẹ́ mọ̀ ni pé èmi ò tí ì gbọ́ gbangba. Mo tún wá béèrè lọ́wọ́ òkèlè náà. Òkèlè náà ní òun ò gbọ́ gbangba kankan. Wọ́n á wò pé oṣù mọ̀ ti parí láti jẹta.
Sulama.
Yes, sir.
Ọ̀rọ̀ ò yé mi o. Kí ló túmọ̀ gbangba gbangba tó ń sọ?
You no get alert ní Godwin.
Oh, ọ̀rọ̀ salary ló sọ pé ó ti rí alert.
Bẹ́ẹ̀ ni sir.
So máa lọ, máa fi di ọ̀la, máa rà láti máa rà.
Ẹ ṣé nǹkan sir. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ dákun. Mo sì ní àwọn ọ̀rọ̀ kan tí mo ti ń wòye látijọ́ tó yẹ kí n tí mo bí ń ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀. Mo kàn rí pé everything everywhere ó kàn gbogbo ẹ̀ kàn dry run ni lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ̀kọ́ gbogbo ẹ̀ kò yọ kọ́lọ̀ mọ́. Mo kàn á wò pé kí ló lè mọ́ ṣẹlẹ̀ gangan, ọ̀gá yìí ṣe báyìí àtàtì pé gbogbo ẹ̀ ò tiẹ̀ wá rọ́ọ̀kì mọ́ ní ẹnujọ́ mẹ́ta yìí, ọ̀gá gan tó ń lejú rìn ni lẹ́yìn tó yẹ pé bẹ́ẹ̀ bá dé báyìí tí tẹ́ bá tẹ ọ̀nà pínpínpínpín tí nígbà tí máa dẹnu géètì máa bẹ́rin lẹ́nu yín ni.
Ẹ̀yin náà sì náwó rẹ̀ sí mi báyìí. Kò sí mi lè tú láyé kí n má ṣàdúrà fún yín. Ìgbà mí náà tẹ bá sì ń jáde lọ́nu, ẹ̀ tún sọwọ́ kúdúrú, ẹ̀ tún mú fún mi yàtọ̀ sówó oṣù mi. Gbogbo yìí náà ni àwa náà fi ń gbéra. Àmọ́ ńgbà tí ó ti lóun rí bó ṣe fẹ́ rí ní ìsìn náà ni mo ṣe ní pé kí n béèrè lọ́wọ́ yín pé kí ni ń ṣẹlẹ̀ gangan.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún o, Elédùà.
Sá.
Máa fi mí dára tí ó pa mí lẹ́kún.
Mo ní kí n
Ọba òkè máa fi mí dára tí ó dàrin àjò.
wrong with that.
Ayé mi rò máa fi mí dára tí ó pa mí lẹ́kún.
Pẹ̀lú ọmọ pé mo fẹ́ràn ẹ̀ gan, mo fẹ́ràn ẹ̀ gan, yìí sì fẹ́ kí o fọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ fún mi. Sóyọ mo wá ní kí n tí ń bẹ láàrin wo àti Kùdùsì ni mo fẹ́ mọ̀, torí mo abèrè lọ Kùdùsì títí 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 tí ọ̀sán pé tó ń bá rẹ mọ̀lẹ́bí o, tó ń bá ṣe kíní kan o, kí ni tí yóò tiẹ̀ pẹ̀lú mọ̀lẹ́bí, kí ló fẹ́ gbà lórí ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ fi lọ́rùn lé ẹ̀. Ó ní rárá sáma tí n bá pè ọ́, tí mo wá bí ìwọ gẹ́gẹ́ léèrè, ó lè sọ n tí ń bẹ láàrin wo àti Kùdùsì fún mi, torí ò ní fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ fún mi kí ni ń bẹ láàrin wo àti Kùdùsì.
Alájí, iwájú Ọlọ́run ọba tí a kò gbọdọ̀ pè jẹ́ irọ́, mi ò mọ bọ̀dá Kùdùs rí, mi ò fi ojú mi kàn wọ́n rí láyé mi, yàtọ̀ sí ọjọ́ tí wọ́n wá sílé wa tí àfa Razak tí wọ́n ṣe introduction láàrin àwa méjèèjì tó ní àbúrò òun lélẹ́yìí. Ọjọ́ náà mo dẹ̀ kí wọn dáadáa. Èmi ò wá mọ ọkọ tó rí tó fi sọ pé mi ò lè fẹ́ gbọ́ wọn. Olórí èdè ìṣàánú mi.
Máa sunkún ẹ máa tí mo yan fi mi ò láìkì, mi ò fẹ́, mi ò fẹ́ràn ẹ lẹ́kùn díjà rẹ. Èmi tí mo pè mo béèrè ọ̀ lọ́wọ́ màmá tí mo sọ lẹ́nu. O rí Kùdùsì rí, o rí Kùdùsì rí rárá.
Wọ́n rí.
Kùdùsì ó gbádùn mi o. Máa pè mọ̀lẹ́bí méjèèjì, àwọn àjọkọ̀ á pè Kùdùsì dárí, tí ò bá rí ọ̀rọ̀ kankan sọ yóò fi wá mọ̀ pé ìgbóná gidi gan lèmi, torí wọ́n bínú sí jẹ́pọ̀, wọ́n bínú sí jẹ́pọ̀. Irú ọ̀rọ̀ àdáwọ̀ nu. Èyí tún pè tó yí ọ, èyí tún pè, èyí tún sọ́díkì pè, èyí tún bí lẹ́ẹ̀kan sí. Wọ́n má sunkún.
Ẹ ṣeun sá, ẹ ṣe gan ni mo dúpẹ́.
Dìde dìde jókòó. Kí ọmọ ṣe máa bí, ọmọ ṣe máa ya karambà níbẹ̀ àwọn ẹ́ àbíbíbí ní òsì kankan, bí ọba sí kankan fìyàwó ẹ̀gbọ́n rẹ lóhùn rẹ nígbà tí o sì pé wọ́n bí sórí mẹ́ja ọmọ bí kankan ọmọ lóhùn ọmọ.
Ẹ ṣeun gan ni sá.
Òtítọ́ tó sunkún.
Alájí, ẹ jọ̀ọ́, mo ti fẹ́ máa lọ sá. Ẹ jọ̀ọ́ bá mi lè ra provision sá.
Èyí ara tá a mọ̀ yìí. Ara ẹ̀ rí o, kéèyàn ní eléyìí ò ní gbélé ọkọ ntọ́ bá bàrà fún o, inú ọ̀rọ̀ owó lọmọ tó kó wáyé o, torí Ọlọ́run owó tó rí o. Ẹ́ só ti yọ, kò sẹ́lòmí ìfọkànbalẹ̀, só ti yọ.
Ẹ ṣeun, ẹ ṣeun sá, ẹ ṣeun, dáwọ̀ sá.
Irú ọ̀rọ̀ dáwọ́ nu àwọn ọmọ karambà ní ọkọ mi ó sì ń lé kan níbi dáadáa.
Salaam alaikum Alhaji.
Bóyá
Alhaji, ẹ má bínú pé mo fẹ́ dá sọ̀rọ̀ tẹ́ pè mí sí o. Ṣẹ́yìn ò rò pé ìwà Alájà Toibat ó mú fura dání torí asunkún lójọ́ ilé náà máa ń tú o? And again, ẹ dẹ̀ mọ̀ pé Àáfà Kudus tí wọn ò bá rí wọn ọ̀hún kì í sọ, mo tiẹ̀ jẹ́rìí wọn.
ẹ̀kí ló wá ṣẹlẹ̀ gángan?
Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni wípé ẹ bá ní sùúrù ká parí meeting kẹ́ tó máa gbowó.
Ẹ̀dùn náà àyàmọ̀kọ́ o, owó kí lọ́wọ́ tí mo gbà, owó kí ló pè, owó kí ló kọ sí la, owó kí ló tó kówó lè sọ kó n fẹ́ kó n kó lẹ̀, owó kí ni ẹni òfin ṣe, kí ló kọ̀ ń bẹ̀? Ah, no wonder, no wonder. Gbàtó ti lọ́kọ, gbàtó ti lọ́kọ tó dín rìnrìn yòó sí káàkiri, máa tí mo sọ fún ọ náà ni o, ni o, pé kọ́ lọ́wọ́ kan wá ni o. Ẹni abájẹ lára rẹ̀ náà lápè lágbájé, ṣó ti yọ, kò sí ntọ́ náà ẹlẹ́ni tọ́tọ́tọ́tọ́ kí ló kàn pẹ̀lú ọ̀rọ̀ lọ́rọ̀. Àbẹ́yẹ̀ wọ́n jẹ bíbí fúru, àbẹ́yẹ̀ wọ́n jẹ káwá géètì. Ẹ wọ́n lọ.
Ẹ má bínú Alhaji.
Onírà dáadáa mọ̀tọ́ kan bẹ̀.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún o, Elédùà.
Aago wa lọ.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Dára tí ó pa mí lẹ́kún.
Mo ń sọ kó sílé kó sí géètì fúnra rẹ̀ kó wọlé ni. Sọ ṣé ọbẹ̀ wá jí nǹkan bí ni?
Mr. Sule, So èyí wà lẹ́nu géètì mi báyìí, mo ń gbá géètì ẹ̀ sílẹ̀kùn.
Kí ni?
Ó dìgbà tí bọ̀dá mi bá dé, màá yẹ kọ́ mọ̀ wípé ẹ wà capable rárá, kọ́ yọ yín kò nínú iṣẹ́.
Bọ́lá mi tó bá gbé ẹsẹ̀ kọ́kọ́ jáde tí màá dá oníbọn kọ́ pèmí lọ́wọ́ àlè. Má bọ́ fọwọ́ kọ́ ẹsẹ̀ dànù àbúrò pé mo ń bọ́ ṣeré ni. Ṣé ló gbé àmọ́ má ó ṣe má sá ọ pamọ́ bí eléyìí ya wèrè sá.
Nínú ilé bọ̀dá mi,
Súlè, Súlè, ta ló ẹ
Kí ló ṣẹlẹ̀?
inú mi ti ẹ̀ dùn. Mr.
Kí ló ṣẹlẹ̀?
Sule, ẹ wo tójú mi rí o.
Kí lójú ẹ rí?
Kí ni mo ṣe? Mo jẹ́ sọ fún wọn wà capable lọ́yọ̀ àdá lọ́yà máa ṣá mi pa. Kí ni mo ṣe?
Sọ́rí, ó yẹ kí wọ́n náà mọ̀ pé ohun tí ọ̀gá fún fèrè Súlè òun náà fọ́n jáde fún wọn. Tóun náà bá sọ pé ẹ mọ́ kú òun bí o ọ̀ ní kó tó bá sì ní kọ́ bọ́ta, ó yẹ kí wọ́n náà tẹ̀lé ọ̀rọ̀ ẹnu ẹ̀. Sọ́rí, àdá táwọn lọ́wọ́ rẹ̀ òun ni Ṣọ̀ún fi gé ẹlẹ́mọ̀sọ́ lórí o. Ọ̀dọ̀ ẹlẹ́mọ̀sọ́ ló ti lọ gba àti Ṣọ̀ún o. Kò é máa ṣàdá lásán mọ́ kẹ̀jẹ̀ mọ́ ni.
So Òkèlè, ń tẹ́jẹ́ kó yé mi sì ni pé ẹ̀gbọ́n mi ló ní ìbọ̀lọ̀ wọnú ilé mọ́.
Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, ọwọ́ Súlè tí wọ́n rán lẹ̀ ní kọ́ ti béèrè kọ́ sọ.
Kọjú sí mi kí n bu àdá sí, kí n bu àdá sí ọ. Tí bá ti gẹ̀gún mo ti gẹ̀gún o, tí bá ti ọ̀ya jáde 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 jáde.
Jáde ẹ Súlè mọ́ pààyàn, Súlè pààyàn o.
Má sá ọ padà ni. Orí ẹ̀ dàrú lọ́rùn ẹ̀. Kí ni kí ló ṣẹlẹ̀?
Ẹ bá sọ̀rọ̀ dá wa dákun má bínú o. Mo rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àdá yìí mú láyé ẹni o ju wíìlì ilé gan lọ. Èmi tẹ̀ fẹ́ oore kan bóyá o lè ṣe fún mi ni. Irú àdá mọ́kànjẹ̀rẹ̀ yìí ẹ ṣé o lè yá mi? Mo fẹ́ lọ fi sin gbèsè lọ́dún nìkan tí bá dọ́dọ̀ ẹni tí mo sọ sí lọ́rùn báyìí pé ká tẹ́jẹ̀ tu àwọn mọ̀lẹ́bí rẹ̀ wọ́n mọ̀ sáré mọ̀ dáwọ́ mi fún mi ni. Ẹ̀wọ̀n ni mo wá ní kí n béèrè lọ́wọ́ rẹ pé sọ lè yá mi.
Sádà mi.
Ẹ cutlass.
Mo lè yá ọ.
Ọ lè yá mi, ọ yá mi ládàá èyí kan mo lọ ni tí n bá ti ṣetán yín mú wa fún ọ padà kí nǹkan fi sin gbèsè ni.
Ẹ kò sí wàhálà, ìwọ kọ̀kọ̀ yìí kọ́ gbà.
Kí ni mo ṣe ọba yìí Súlẹ̀ àní kọ́ yá mi ládàá ìgbà wo ní kí wọ́n gbà ọ ní nǹkan yìí sí ọ.
Ẹ sọmọ pé nígbà táwa kéékèèké tá bá ní kọ́mọ kéékèèké kó wá sá eré rìlé, sọmọ pé ẹ̀yìn la mọ́ fi gba Igi.
igi.
Èmi ọmọ sáré bọ̀, èmi ọkàn ìwọ kàn kẹ̀yìn, èmi wà nà sí wọ, ìwọ náà wà máa sáré lọ, wà tó nà sẹ́ni tí ń bẹ wájú.
Láìsí lórí píkì èwo làbúrò gba igi fún mi ní àdá kíkọjú sí ọ ní nǹkan yìí.
Ọlọ́mọ ìyọ̀ tó bá kọ́ yìí tí bá mú.
Súlẹ̀ wọ́n ti ya wèrè sínú ilé. Súlẹ̀ wọ́n ti ya wèrè sínú ilé.
Olórí burúkú kí n yá aládàá ọmọ àlè mo fi dàbá ìdá wọn fi ta wọn kọ́ padà wá bẹ̀rẹ̀ bọ̀ wá
Má fi mí dára tí ó pa mí lẹ́kún o.
Wàhálà ti wà gidi gan ni.
Jóná, wàhálà wo ló ń wà? Bó ṣe ń sọ lórí fóònù náà nìyẹn pé wàhálà wà wàhálà. Kí ló ṣẹlẹ̀ gangan?
Wo, jẹ́ kí n sọ tọrọ fún ẹ, ọ̀rẹ́ àbúrò mi mà ní.
Razak. Ṣé Kudus?
Yes, Kudus.
Kí ló ṣe Kudus?
Ò ṣe sórí látìgbà tó ti dé láti service tó ti lè fojú kan ìyàwó mi báyìí mú ibà ní wàhálà ti dé. Ní wàhálà ti dé. Lọ́kàn pariwo kiri ló ń ṣe kiri pé bí pé kí n gbá ojú ẹ̀ níbọ̀ pọ̀ pé family wa a máa agree lórí nǹkan tá a fẹ́ ṣe. So ó ṣàlọ́ bá àwọn parents ló lọ bá bọ́láńdé àti mọ̀mísì ló lọ bá àwọn parents wa pé dandandandandandan mi ò lè fẹ́ ìyàwó tí mo fẹ́ fẹ́. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan? Kò máa sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan?
Kudus.
Kò máa sọ̀rọ̀. Wọ́n wò pé ah, èmi ayé àtijọ́ ni àwọn family ti ń fi èèyàn fọ́kọ fún ìyàwó náà.
Jóná.
Ṣé tó bá tiẹ̀ wà jẹ́ bẹ́ẹ̀ gan, ṣé àbúrò ló fẹ́ fún mi níyàwó ni?
Razak, dúró náà.
Ah,
Ó ní Kudus àti Toibat.
ẹ
Ó sọ pé ò lè fẹ́ Toibat.
ó bá mi lè fẹ́ tọ́ ẹ̀ bá
Kí ló rí lọ́bẹ̀ kó tó wà ru ọwọ́ kó tó máa sọ orúkọ báyẹn jáde?
kò yé mi, kò yé mi rárá.
Ó dàbí pé wọ́n gan fúnra ó ti tutù jù. Ó ti tutù jù náà. Ṣé dọ́nà Kudus fẹ́ máa là ní ẹ lọ́wọ́ báyìí?
Kí ló ṣẹlẹ̀?
O fẹ́ fẹ́ yàwó, Kudus sọ pé ò lè fẹ́.
Ẹ o
Ó dẹ̀ sọ pé ẹ kò lè là ní ẹ lọ́wọ́, kò lè ṣe kinní kan pé ẹ nìkan ló máa sọ pé kinní. Kí ló dé?
ìtò wa burú jù bẹ́ẹ̀ ni pé wọn náà mọ̀ wedding wá sí just 2 weeks, just 2 weeks. Ìkan tó lè ṣẹlẹ̀ náà ni pé àwọn á bí kí ló ṣẹlẹ̀ gangan tí ò fi lè ṣẹlẹ̀. Ajá ní reason tó jẹ́ pé ó fi sọ bẹ́ẹ̀.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Kò sọ.
Kò sọ tó ṣẹlẹ̀.
Ó kàn ní mi ò lè fẹ́ ni.
Ọ̀dà máa wọ̀rí. Razak, máa wọ̀rí. Ṣebí Kudus ni?
Ẹ àwọn ọmọ ilé ó mọ tó ṣẹlẹ̀, ó mọ tó ṣẹlẹ̀.
Fèmi àti ẹ̀lẹ́. Kò sí wàhálà kankan. Ẹ kí ló ṣẹlẹ̀?
Bí a pè kó pè lọ sọ́dọ̀ àwọn dáadáa mọ́ kó jókòó kó tiẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan.
Wò bí mo fẹ́ bá a sọ̀rọ̀ ní tùbínùbí má ti jẹ́ ń pè lọ síwájú dádì àti mọ́mí.
Èmi ti náwó gan ṣá.
Jẹ́ kémi kọ́kọ́ bá a sọ̀rọ̀ náà.
Jẹ́ kó yé bí a kò yé sọ pé mo ti ná owó gangan.
Ẹ agbègbè náà làwọn bó ṣe náwó.
Àwọn sanwó ọ̀sán gbogbo ẹ̀, kí ló fẹ́ fa wèrè gangan náà?
Máa wọ̀rí, máa wọ̀rí, máa bá a sọ̀rọ̀ tó ti gbọ́.
Hey.
Búrẹ́dì wa ń pariwo tó wáyé kí ni. Wo bí o dẹ́rù bà mí à. Ọkọ ìyàwó, ọkọ ìyàwó.
Ẹ̀yin ọ̀rẹ́, wàhálà ti wà o. Ṣé rí, ọjọ́ 2 péré ló kù fún mi nínú ilé yìí o.
Ṣé wo tí wọ́n lé ẹ́ ń lé ni? Àbí?
Ẹ wò, lórí ọ̀rọ̀ tí mo ti sọ fún yín tẹ́lẹ̀ ni o. Bàbá ọkọ mi ti pe àwọn family wa ń pé káwọn pàdé ní meeting ní family house àwọn ọkọ mi, ń pé ìdí tí Kudus sọ pé òun mi ò lè fẹ́ ẹ̀gbọ́n òun, ń pé kó wá sọ níbẹ̀. Ẹ ṣàánú mi, má jẹ́ kí tèmi gbé, ẹ ṣàánú mi.
Namaste alájà. Nígbà tí Kudus ò máa ya wèrè, nígbà tí òun ṣe pé bóyá wọ́n lomi abẹ́ kan fi fọ́ lórí, ṣó máa sọ̀rọ̀ ni? Ọ̀gbẹ́ni, gbàgbé, fọkàn ẹ balẹ̀, pẹ́ sí.
Owó tí ẹ gbàgbé gbàgbé gbàgbé, ẹ mọ̀ pé nǹkan tẹ̀yin girls tẹ̀yin ṣe kò dáa o. Ṣé mo pé nǹkan tẹ̀yin ti sọ fún mi láti jọjọ́ ni kí n gbàgbé, kí n farabalẹ̀, kí n ṣe? Ṣé nǹkan tẹ̀yin sọ títí tí gbogbo ẹ fi dàrú dé ibi tó dàrú dé kọ́ leléyìí ni?
Oh, ìwọ máa calm down ni. Sori bí Kudus ṣe wà yẹn, a máa lo formula 226 fún ìyá ẹ̀.
Gaskiya 226 bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ dúró ná. Formula kí ni mo gbọ́ yẹn?
226.
Ah, ẹ wò, ẹ wò, no, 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 ẹ ìyẹn ti le jù náà, kí ló dé?
Ẹ ó jà jẹ́ kó lé ẹ́ ń bí dẹ̀. Ṣé mo ti fẹ́ kúrò ń bí?
Gbàgbé tí wọ́n sọ pé wọn ò bí Kudus dà, Kudus báwo, dem no born am well. Ẹ tó bá sọ pé kí náà máa ṣe àbí báà lẹ ṣe máa ń sọ.
A máa ṣe ọ̀run.
Ẹ a máa ṣú ẹ ní na make you show am.
Ok, fine, tó bá ti jẹ́ pé ìyẹn ló máa jẹ́ kí n remain sínú ilé ọkọ mi, kò sí problem.
See, tó bá ti lọ rí àwọn chair tí wọ́n máa ń mold ńlá yẹn, tó bá gà lọ jókòó síbẹ̀, kò sẹ́ni tó máa ṣídìí ẹ̀, wọn kì í máa ń ṣídìí Olúmọ kúrò níbi tó wà. Kí ló ṣe ẹ́? Tó bá mọ plan tí mo ti ní lọ́jọ́ wedding ẹ̀, ah, àwọn bí bóyá bí 106 going to 200 ni mo ti sọ pé mò ń kó bọ̀. Wèrè kan wá ní ẹ wàá ṣe èrè 200, wèrè kan wá ní kó má ṣe é ṣe.
A ti ṣe èlé ọmọ oúnjẹ yẹn.
Mo mọ̀ pé mo lè trust yín.
Ẹ kò sọ̀rọ̀, ẹ jẹ́ káwa jẹun.
Ẹ kò sí
Ẹ jẹ́
Ẹ já wọlé ká.
Sule, ẹ àwọn madam ti sùn.
Wọ́n ti sùn. Ọ̀dà báwọn, ọ̀dà báwọn.
Ẹ kí ló ṣẹlẹ̀ tó ní kí n wò bóyá wọ́n ti sùn àbí wọ́n ti sùn?
Sórí o ò lè rí jígà.
Jígà.
Àbí àké.
Jígà àbí àké. Ah, ọmọ dàda ni wọ́n béèrè àké. Ṣé ọfẹ́ báyàn pa màlúù ni àbọ̀ báwọn pa ẹran?
Mo ń lọ abatí ọ̀nà ọmọ abatí ọ̀hún ti ń ṣiṣẹ́. Sórí wàhálà tí ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí níbí, kí ló dé tí ṣé wo lójú ni àbó òbí mọ̀ràn wò? Sọ fún mi, sọ fún mi, sóò rí pé inú ilé yìí ò dùn mọ́ ni?
Ẹ gbogbo àná làjọ mọ̀ pé inú ilé yóò dùn. Èmi ò sáré lọ rà á dùn káwá mọ̀ dà á dùn káàkiri inú ilé. Àgbà kámú ni sísìn, ó ti di sísìn nù, sísìn tó bá wa ká gbà bẹ́ẹ̀ ni. Kò rí bẹ́ẹ̀ lé nínú nígbà tó yẹ pé gbogbo ọmọ sọ̀rọ̀ tí lọ́nù ilé àgbà kámú ni.
Ọ̀dà o, ní tí mo ṣe ní pé kíwọ náà lọ wá àké bẹ́ẹ̀ mi sì má dà lọ́wọ́ yìí, kájọ fi clear ìṣòro inú ilé inú wọn.
Suwe bèbè, suwe bèbè, suwe bèbè, nígbà tí ẹ jẹ́ pé bóyá gbogbo ọmọ sọ̀rọ̀ nulẹ̀.
Ìwọ náà mọ̀ sọ̀rọ̀ lé.
Ṣé gbogbo àmọ̀ pé àbúrò ọ̀gá ní sọ̀rọ̀ nulẹ̀? Ẹ ìṣòro wo látún àmọ̀ clear lẹ́yìn yìí o?
Ọmọ pàbúrò ọ̀gá ni.
Ètò àwa ni ọmọ pàbúrò ọ̀gá ní sọ̀rọ̀ nulẹ̀.
Ó ti tán. Kò sí wàhálà, mo sábà pé ó ti kó ilé àbí gbogbo bí kíbi tèmi àti ẹ̀ bá ti ríra wa, kò bá jẹ́ ní, kò bá jẹ́ ọdún kan, kò bá jẹ́ oṣù 6 ni mo pàdé rẹ̀ lójú ọ̀nà, ń bù sí fún ni yìí, ẹyọ kan ni kò ní gbà tán.
Ọlọ́run ò ní jẹ́ kí ìràn mi ó pààyàn àwọn pa àbúrò ọ̀gá. Dákun, ojú wo ni kọ́gà fi wọ́ pé ọ̀sán àbúrò àwọn pa o láì ṣe Clifford ọjà?
Dúnà sí ọwọ́ ọmọ pé ẹni bá fẹ́ tó bá dìyàn lọ́wọ́ mú báyìí kọ́ ọmọ jẹ òkèlè sọ́mọ kọ́ fẹ́ pa ọ́nù ni.
Ẹ wá máa gbọ́.
Ẹni tí ó bá jẹ́ kí aláàánú èèyàn kó rí orí rò àbí kó rí inú rò débi tí ó tọwọ́ bá kò tí ó sọ pé alágbájá báyìí mo fún ọ ní nǹkan báyìí o tí.
Ọmọ ẹni ò ní ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká mọ̀ kó lẹ́kẹ̀ sí di ẹlòmíì. Sọ wọn pé ọ̀gá olùrànlọ́wọ́ lásán náà jẹ́ fún wọn o, àbúrò wọn. Ẹ dákun, tó bá pa àbúrò wọn, kí ni kò sọ pé ó ṣẹlẹ̀? Ó sọ lọ gbèjà wọn ni.
Wò ó, ọ̀gá lè máa wò ó pé kò pé ọjàbúrò àwọn ọjàbúrò àwọn, àmọ́ àwọn làmọ́ pé ìkà ní í ṣe olọ́fẹ́ dànù ilé aláyọ̀rù.
Ẹ bí ṣé wọ́n lọ́wọ́ àfàdà sọ́gà gan fojú rẹ̀ wọ̀.
Tí má bulẹ̀ ẹyọ kan báyìí wọ́nà bó ṣe ń wo ìmọ̀kànjẹ ni o.
Irọ́ ni o.
Tó bá kan ẹ̀jẹ̀ kan ni kò ní gbà, kò ní wò tán. Àní mọ̀ kan ẹ̀jẹ̀ tẹ́jẹ̀ báyìí, tó bá fi kan ẹ̀jẹ̀ báyìí, ẹ̀jẹ̀ gbẹ ni, ẹ̀jẹ̀ ó gbẹ tán lẹ́ẹ̀kan náà ni.
Ẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, dákun torí Ọlọ́run. Ẹ kí ló fẹ́ ṣe ọ̀gẹ̀ ọrùn mi bọ́lẹ̀ láì sọ̀rùn ẹ̀ díẹ̀. Ẹ ní nǹkan mọ́kànjẹ́ ọ̀sìn náà bọ̀ wá sọ́dọ̀ mi torí Ọlọ́run. Irú èèyàn wo ni ọ̀nà? Mọ́kànjẹ́ mọ́kànjẹ́ jọ́ torí Ọlọ́run. Ẹ sún èbèbè, mi ò bá yàn ṣeré àdá o. Súlẹ̀, èmi ò bá yàn ṣeré àdá, má bá yàn ṣeré àdá o.
Ṣé wo lókìgbẹ ni?
Òkì.
Òkìgbẹ.
Òkìgbẹ yìí ló kì gbàtí kọ́lá yìí ló kì bíléèdì ká máa ti sọ òkì àdá àdá òkì. Ẹ wo Súlẹ̀, dákun torí Ọlọ́run, yọ̀ǹda èmi, ìran mi ò pààyàn rí.
O lókìgbẹ ń tiẹ̀ rárá ni.
Mo ní èmi tí mò ń dúró dùn ẹ tí mò ń bọ ọrùn jọ.
Ṣé o lókìgbẹ rárá ni?
Lọ fi bá mi fi àdá ṣeré sẹ́mi jábúrò ọ̀gá ni. Òkì gbẹ́kọ̀ òkì kùmọ̀ ni.
Orí ẹ dàrú, orí ẹ ò pé. Àníkàjọ pa ọkọ̀ kájọ ṣe war against the indiscipline. Ó sòsì kiri bí ẹran aṣẹ́wó. Ọmọ àlè bí aláwọ̀ kọ́ la mọ́ ní àyà ni. Ìkọlà tí ọkọlà tí ò ní láyà ó lọ sí wèrè. Níta ní ká fi ṣèkejì ara wa ká lè yanjú wèrè kúrò lójú ọ̀nà. Wèrè ní olóhùn ọ̀sọ́pọ̀tì ẹ̀. Idiot.
Ká ṣe àṣàlátù fún ṣe Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ̀jẹ̀ àdúpẹ́ wa lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah Rabbil alamin.
Ọba tó fi ìdùnnú rẹ̀ kó wájú kò ní fi ìbínú rẹ̀ tú wa ká. Ṣe rí lónìí, ọ̀rọ̀ la fẹ́ sọ, ọ̀rọ̀ sì ní tóbi káfọ̀bẹ bù ú iná la fi sọ.
Bẹ́ẹ̀ni.
Ká da ta saran fa saran, ká da saran fa saran, ká saran yára yìí ṣe. Ṣe rí àná mi, mo fẹ́ kẹ́ farabalẹ̀, ẹ bá ń gbọ́rọ̀ yìí.
Àbí?
Sọ̀rọ̀ mi ti yé yín?
Ó yé mi.
Ẹni tí mo fi pè é nù, ẹ dákun torí Ọlọ́run, ẹ má.
Ẹ ṣe àná, á pẹ́ fúnra wa.
Àṣẹ.
Ọlọ́run bá abéṣù wí.
Àmín, àmín, àmín.
Bí a bá wo ìgbéyàwó àwọn ọmọ méjèèjì tí wọ́n jókòó yìí, ó ti súnmọ́lé tán. Kó wá jẹ́ pé nígbà tí ìgbéyàwó súnmọ́lé nírú kò ní fẹ́ mo máa fẹ́ irú eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, àfi ká yanjú ẹ̀kú tó tọ́jú ìgbéyàwó.
Ọ̀sẹ̀ kan àbí méjì ló kù. Náà.
Àìjẹ́ bẹ́ẹ̀ kó má lọ jẹ́ pé ṣe la fẹ́ túra wa sí òun ta gbangba.
Náà la jókòó.
Òun ló ṣe ṣe pàtàkì. Àmọ́ ohun tó rú mi lójú òjú pé ẹni tó ṣe atọ́nà tó lọ́rọ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ àárín lórí ìjókòó.
La jókòó fún mi.
Bẹ́ẹ̀ ni kò ní wá sà, Kudus ò ní wá.
Torí sọ ma ti
Kudus.
Ẹ sà, mo ti pè é sìn, ó dẹ̀ lóun bọ̀ kí mi gan tó wọlé.
Ẹ jẹ́ sọ̀rọ̀, kí ni problem ẹ? Ok, torí ọjọ́ rẹ àbí ẹjọ́ ọmọ kan tẹ́ fẹ́ sọ ni sọ bá má bá sọ náà. Kudus, Kudus, ah ah ah, ẹ wá o, gẹ́gẹ́ mi sọ tọrọ fún yín o, tí Kudus ò bá fi wá bí lé ní, màá lù bí kókó.
Abdulrasaq,
Ẹ wo nǹkan tó sọ mi di, ẹ wò bí ìyàwó mi ṣe ń ké.
Kò dáa.
Ṣé ara wọn ń gún bígbà tó kó pìnì sára mi ni?
Àná mi kò dáa.
Kò dá, kò dá.
ẹ̀yẹ́ má tún lọ bẹ̀rù, ẹ má tún kẹrù. Farabalẹ̀ o, farabalẹ̀ o, farabalẹ̀ o, ẹ ẹ ẹ
Gbogbo Abdulrasaq, èní náà ni kò ní dọ̀là, kò ní dọ̀là.
ẹ ẹ farabalẹ̀ o.
Ẹ jẹ́ àyànjú ẹ̀, ká mú gbogbo ohun tó ń hù ká mú kúrò lẹ̀.
Kàṣà ni wá.
Bó bá tún jẹ́ nǹkan mi wà Mẹ́ka kú mọ̀.
Ẹ ló Kudus. Salaam alaikum.
Sábà lẹ́kùn sà.
Bó lọ wá jẹ́ ń bó lọ wà.
Ẹ mo ti ń bọ̀, ọ̀kadà náà ni.
Ẹ̀ẹ́ ah ẹ̀ ọ̀dà ẹ̀ ọ̀dà mọ̀ pé ìwọ náà ni gbogbo wọn dúró dè.
Ẹ mo mọ̀, mo ti ń bọ̀, ẹ má bínú sà.
Ọ̀sìn ń bọ̀.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún o, Elédùà. Má fi mí dára tí ó pa mí lẹ́kún. Ọba òkè má fi mí dára tí ó dàrin àjò. Ayé mi rò má fi mí dára tí ó pa mí lẹ́kún. Ara ire ni kò fi mí dá.
How far, guy? Afternoon. Where Kudus dey?
Kudus. Abeg, from where?
Oga, wetin happen now? Where Kudus dey?
Abi,
Ah, kò bá jà wá now.
Kudus no dey house now.
where you go?
Okay, Misali. I no know.
Guy now, calm down. Nǹkan tí mo ń try láti sọ ni pé we wan see Kudus, níbo ló lọ?
Yes.
Kudus no dey house, but the only thing wey I fit reason you be say as him dey talk for phone, e be like say na him popsi him dey follow talk o. If na wan see Kudus, maybe you make you go him popsi's house.
In Papa house, abi?
Kí ló ṣe òde sọ̀rọ̀ straight owó wèrè ni? No worry, kí ló ṣe ẹ̀ náà? Ó ṣáà ti gbọ́.
Ah, shey you wan beat me? Ah, I dey follow you talk.
Ah, ṣé o mọ̀ ọmọ ni?
Kudus na my brother now. Ah, wetin happen now?
Sita leave am, no beja now.
You dey ah, ẹ jẹ́ gbọ́ Yorùbá.
No beja bere Kudus lọ́wọ́ ẹ̀ ni now.
Èèyàn ni Kudus ò sì rí.
Ẹ kò ní nǹkan wá máa bá bá now.
Abeg, make we dey go jàre, eléyìí ṣe kí a gbé.
Má worry.
Ó dà kó ti wọ wèrè.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún o, Elédùà. Má fi mí dára tí ó pa mí lẹ́kún. Ọba òkè má fi mí dá.
Sọrí, mo gbọ́ rìsọ́ọ̀tì tí mo fojú ara mi rí báyìí, inú mi bàjẹ́ ni. 0-0 ní Arsenal àti Chelsea gba wọn ní Morata ìṣe nìyí ń bẹ̀rẹ̀ sí da bọ́ọ̀lù nù, ìṣe ló bẹ̀rẹ̀ sí da bọ́ọ̀lù nù. Ah, ó dó sọ́dọ̀ ni wọ́n gba, ó dùn mí wá máa wò pé rìsọ́ọ̀tì òfòwò ni eléyìí táwọn eléyìí lọ fún yàn yìí.
Ò ní ọpọlọ. Ta ní bọ̀ sọ̀rọ̀ Chelsea tí ń bọ̀ sọ̀rọ̀ Arsenal? Kí ni tèmi pẹ̀lú àwọn èèyàn? Nítorí ẹ lọ ta kẹta tẹ́tẹ́ kẹ bá káyé ń bàjẹ́ dànù. Kí ni tèmi pẹ̀lú èèyàn? Ní tí mo sọ fún ọ, ó ní pé ìjà tí ń bẹ láàárín àbúrò ọ̀gá àti ọ̀gá pẹ̀lú ìyàwó wọn tí wọn ní wọn fẹ́ lọ yanjú ní mọ̀lẹ́bí àwòsí wọn lọ. Ní mo sọ fún ọ pé bo ni wọn yan irú ẹ̀, bo ni kí ni rìsọ́ọ̀tì rẹ̀ tó gbọ́.
Èmi bó ni mo ti fẹ́ gbọ́ rìsọ́ọ̀tì, èmi pẹ̀lú rẹ̀ la wá àwọn nínú ilé nígbà tó jẹ́ pé bóyá mo tọ́jú etí mi sọ́dọ̀ wọn àbí wọn ò sì pínra mi sí méjì débi pé èmi ò gbọ́ kí wọ́n á ní rìsọ́ọ̀tì tó ń bí mi. Èmi ò gbọ́ rìsọ́ọ̀tì kankan o. Àti pé dúró, kí ló kí n wàhálà tiẹ̀ gangan náà lórí ọ̀rọ̀ yìí?
Tó bá yẹ pé mo lè láǹfààní, kárí pé mo láǹfààní, àbí kọ́ yẹ pé bí ni wọ́n ti fẹ́ parí ẹ̀ ni, tí má jáwọ́ bẹ̀, tí má jáwọ́ bẹ̀, tí má mú àbúrò ọ̀gá àbí kílẹ̀ sọ kíní dìdìrín tó ṣe bí irun gbẹ̀bí irun gbẹ̀bí ẹ̀, tí má dáńtà, tí má àbí kí fún lọ́ba court yọ dákú ni.
Gbẹ́ẹ́.
Ìgbà tiẹ̀ rárá tẹ́lẹ̀ gan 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 tẹ́lẹ̀.
Anthony Joshua. Ẹ àmọ́ Sule, dákun dúró náà o, kí ló dé tó o gbé ẹrù tiẹ̀ lẹ̀ tó o wá ẹrù ẹlẹ́rù mọ́ rí? Àtòrí pé ẹ gbogbo wàhálà tó ń ṣe ọ̀ fún yàn lọ́ba court ẹ yóò kú yóò ṣe kí n tiẹ̀ aláàárọ̀ ẹ̀rọ ìwọ ló kó àìsùn àkókò àìwò. Ṣé wọ́n jẹ́ mọ̀lẹ́bí ẹ̀ ni àbí kí wàhálà ẹ̀ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ gan?
Ọmọ oore tó lè ṣe fún mi.
Oore wo ni o?
Sọ ọmọ oore tó ṣe fún mi.
Sọ oore.
Jọ nítorí Ọlọ́run, tó bá jẹ́ pé o lè sóore kó o bá mi dúró síbí sẹ́nu ọ̀dọ̀ mi bí ẹnu géètì mi bí, tó bá pé o lè bá mi dúró yìí lè lójú wákàtí 3 ń bẹ̀, kí n kàn lọ bẹ̀, kí n kàn lọ bẹ̀, kí n kó kàn wo ohun tí mo kàn lè ṣe, tí mo kàn lè ṣe fún ọmọkùnrin.
Ẹ ìmọ̀ràn rẹ da èmi ni.
Lójú gbogbo àwọn mọ̀lẹ́bí rẹ̀ ìmọ̀ kó búlò báyìí ní gbòlà gbà gbèyì.
Ẹ sọrí ọ̀rọ̀ tó sọ́dà àmì mi ní tẹ̀lé. Sọrí ẹ èmi ò ní kọ́ ọmọ lọ bọ́ báyìí lọ fún wákàtí 3, èmi wọnú kísìnì lọ́nu fúnra mi. Àdúrà tèmi wá gbà ní pé káwọn olè wọlé kán kó gbogbo ẹrù inú ilé yìí lọ, kán sá má dé kísìnì. Fúnra mi gan nítòpọ̀ lè bóyá nípa ọ̀ ní káwọ́ pọ̀yìn rojọ́ wájú ọ̀gá pé tọ̀ dákun òun ibo ló lọ o tó lè fi wájà wọn.
Jọ nítorí Ọlọ́run, tí ọba wá sílẹ̀kùnlẹ̀ fúnlé àbí tó lè bá wa, tó bá rò pé bóyá wọ́n fẹ́ wá jí nǹkan ni, tó jẹ́ pé gateman gangan ni wọ́n tágẹ́ẹ̀tì wa, ṣé wọn ò ní mú wọn nípa?
Ẹ dákun, ṣé wọn dá gate wọn mọ̀? Ṣé èmi pẹ̀lú rẹ jọra?
Kí la fi yàtọ̀?
Á yàtọ̀.
O ní fìlà dúdú, mo ní fìlà dúdú. O ní aṣọ tó ní kíní bíbélì tì bí.
Láì sẹ́ni petroleum station.
Ẹ àjọ ní jọ ní ṣòkòtò kan náà, bàtà nìkan ló rówó rà.
Ìta ni òróró ra bàtà tó torí pé inú ilé mo wà ló jẹ́ ń wọ ilé yìí. Ẹ ìyàtọ̀ wà o.
Kí ni ìyàtọ̀?
Ìyàtọ̀ wà ó rèé o, orí rèé o, irun rèé o. Ó rèé o, Julius Berger rèé o.
Orí tèmi pa.
Ọ Express Ìbàdàn rèé o.
Orí tèmi pa.
Ó pa ó pa. Bó bá jẹ́ pé ọmọ wo gíláàsì ọmọ wo orí ara ẹ̀ ni wọ́n yẹ kọ́ ọmọ gbé láwà ní sí ni.
Orí tèmi pa.
Kọ́mọ́ kùrọ̀
Ṣé torí pa Àmọ́ bí wà lè ra wa.
Sílẹ̀. Ẹ bàbá mi tó lọ lọ.
Sáà ní jura.
Ṣé ìwọ lọ sún mi lọ́wọ́ oṣù nítọ́ náà mi?
Torí ta orí àgbàlagbà.
Mo orí olùsí ó dàbí orí ó dàbí wọ́támẹ́lọ̀. Èmi náà lọ́mọ ìyá rẹ̀ ó sì jẹ ọjọ́ 3 lọ ní fi jẹun lé. Èmi mo sọ bẹ́ẹ̀ fún wọn, ń béèrè rìsọ́ọ̀tì lọ́wọ́ mi. Èmi tí mo ta náírà bẹ̀ẹ̀tì tí mo wá bí rìsọ́ọ̀tì ó sì wá. Ó béèrè rìsọ́ọ̀tì àwọn tí wọ́n. Nípa ká tó wá dé láyọ̀.
Chief.
Wobe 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 wobe.
Ẹ jẹ́ kẹ̀kọ́.
Kí ló ń ṣẹlẹ̀? Ṣáwọn ọmọ ìlànà eléyìí náà. Olúwa tí mo wá yìí, mo gbéjà wà ní o. Tún sọ ni mo fẹ́ o.
Chief, kí ló máa ń ṣe yín ná? Ẹ kí ló máa ń ṣe yín? Ẹ má jẹ́ kí èmi àti yín máa jà o. Ẹ tó bá ṣe pé máa ń ṣe normal, gbogbo ọwọ́ tẹ máa ń mú wá, èmi ò kí ń like ẹ o. Èwo ni two some three some, kí ni gbogbo kí ló bá gbogbo yẹn dé? Ṣe fẹ́ kí gbogbo ayé máa mọ bó ṣe ń lọ ni? Ah, èmi ò fẹ́ o.
Wá ọmọ wo babe, Falaji ilẹ̀ náà, customer is always right. Customer tiwa náà ni àbókí wa náà ni wọ́n jọ ń sọ̀rọ̀.
Èèyàn gbọ́dọ̀ fowórò yìí kó má kọ lójú náà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn ọmọ olóbẹ́ fún mi báyìí? Àwọn ọmọ olóbẹ́ fún mi báyìí.
Àwọn náà rèé náà, ẹ check wọn out now.
Àwọn eléyìí.
Ẹ chief, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé àwọn ọmọ mi tẹ̀ ń wò yìí, wọ́n ti gba training, wọ́n ti jẹ́, wọ́n ti pé. Tí àwọn ọmọ mi bá handle yín tán, ẹ̀yin gan ẹ padà wá ṣe thank you.
Ṣẹ́ni àwọn eléyìí gbé nǹkan tá à ń sọ.
Àwọn ìwé àtẹ̀gbò kiri tó máa ń dùn yìí.
Ṣe rí èmi àrí candy.
Ok.
Tí bá mú Candy Crush yín.
Eléyìí wọ́n bẹ̀ eléyìí ti pass náà. Báwo ni eléyìí?
Ah, ẹ wo èmi gan bad gan. Mo ta lẹ́nu délẹ̀ délẹ̀.
Wo bè máì kí n sọ̀rọ̀ jù, a máa ríra.
Ẹ chief, ẹ ti wà, ẹ má dọwọ́ rú o, ẹ má dọwọ́ rú o. Ẹ ló mọ̀ pé ẹ̀yà ló jẹ́ méjì tá à ń jẹ o. Owó ìní o.
Ó bè jẹ́ kó mọ̀ double double ní.
Bẹ́ẹ̀ ni, owó ìní o, owó ìní ló lè dá wàhálà lẹ́ o.
Wọ́n máa ṣe dáadáa, ṣe máa ṣe dáadáa, ẹ má tẹ̀ mọ́.
Ẹ yá wá wí, ẹ ṣe kínní yẹn.
Ẹ ṣe kínní yẹn fún bàbá.
Wo bè.
Ókè nà.
Ẹ wo bẹ́ẹ̀ bàbá, ẹ wo bí
Ọlọ́wọ́.
Ẹ̀mí wo lè gùn pẹ̀lú nǹkan tó ra wọlé. Ẹ̀mí tí kò lè gùn pẹ̀lú nǹkan tó ra wọlé.
Àwọn ọmọ mi tó sọ yìí.
Àwọn ọmọ tó ti gba home training.
I am a science student. Oya oya gbé fún, oya gbé fún, gbé fún tí o fẹ́ jẹ́ inú ẹ̀.
Tọ́jú ẹ̀.
Dá padà jọ.
Ọmọ ẹ ti change pattern ọmọ yìí o, Ọlọ́run.
Ṣé báyìí kọ́ wọnú ọgbà yìí kò bóyin jẹ àparí ẹni wà, inú mi dùn àti bọ́sẹ̀ ẹni tí báyìí àparí ẹ̀ lára àtàláfíà. Àmọ́ ẹ̀ fún mi lówó táàsì mọ́ ìjẹta chief ọ̀tọ̀ àná ń kọ́.
Ọ̀tọ̀ lórin.
Ṣé òun ṣiṣẹ́ fún ìjọba ni?
Ẹ gbàgbé o, ọmọ ìjọba ló kiri ọgbà yìí o. Nínú ọgbà yìí Kùdùsì òpè méjì, èmi náà rè o. Mo tún wá sọ pé ìmí tún lọ báyìí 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 báyìí, ẹ̀ tún ṣe kí ni.
Ọtí ìfún wa lẹ́tọ̀ọ́ wa ṣe fẹ́ gbọ́ ṣẹ́yìn ò mọ ni wọn bélébélébélé tẹ̀yìn ṣe tẹ̀yìn àǹfààní tiwa yẹn wọn là á fi ń líìfù náà gbà yẹn. So therefore ẹ gbọ́ yóò bá mi I need the
Ẹ tiẹ̀ dúró ná, Kudus àbí kí ló jẹ́ yẹn náà?
Kùdùsì náà ni ọmọ ńlá àlùbáríkà.
Ẹ dúró ná, ṣé àwa ló ń ṣọ́nù ọgbà yìí?
I wonder o.
Àbẹ̀wò ni wọ́n ń wọlé, ẹ̀ ń kó wọn jáde, ẹ̀ ń kó wọn wọlé, kí ló dé, kí ló ṣẹlẹ̀ gọ́gọ́? Kí ló dé?
Ṣọ́ ni. Ẹ ṣáwa ló ṣọ́ ni.
Ẹ kò tiẹ̀ séwu, kò séwu. Ọdún àmì òjú pé kò le. Ẹ wọlé kẹ jáde kẹ fà level tiwa, torí pé level tẹ fà yẹn ọgán òun là á fi ń live náà gbà yẹn.
Confirm.
Bí máa jẹ́ ọgán yẹn.
Ọ̀fun wa ló púpọ̀ ń lè ló fún wa lé.
Kudus èwo ni wèrè náà? Wetin dey work you? Ah, ṣé ò kí ń wojú ni? Ó yá wèrè ni, ó wo bí tó wọ ni. Tó bá tiẹ̀ ti ṣe, tó bá ti rémi yàrá ìjà ẹ̀bẹ̀, ṣé kò yẹ kó dákẹ́ ni? Ó fẹ́ kú ni.
Mo gba ìyálà mi nìbọ̀, mo gba mi níbi gàgà rárá. Abókí mi làwọn eléyìí. Ìṣojú mi lọ fi wọlé, àjọ wọlé papọ̀, àbókí lọ́jọ́ sí mi.
Àwọn wo?
Àwọn eléyìí.
Kò lẹ́ni yẹ ara máa pa ẹ ni. Àwọn eléyìí tó yẹ pé nígbà tí yàrá kù yẹ tó bá gba fọ́ọ̀mù nínú ọgbà yìí, ẹni wọ́n là wà. Ààrẹ tí kúrò ní skul yìí, Olúmọ kò sí kan tó máa ṣọ́ wa. Ṣọ́ra àwọn eléyìí yàrá kù yá wọ́n máa pọ̀ já ẹ̀ ní wọn. Ó dà kó ti wọ wèrè. Àwọn tẹ́pọ́n fún wọn ló ń gbà tí wọ́n dé. Nígbà tó dé ò tí jayàn náà. Tí ó bá ṣọlá àwọn eléyìí ni ìwọ tí wọ́n fẹ́ mí ni. Ó lè tún sí ṣú ọ̀fun mi pé inú skul tó wà ọmọ tó fi wálẹ̀ sí ibà yìí. Olúmọ làwọn eléyìí ò lè ṣí wọn o. Jẹ́ kí n sọ fún ẹ, ṣé wọ́n bá ti ń fún mi máa fún àwọn eléyìí o. Ìyá ẹ̀ làwọn eléyìí o, bẹ́ẹ̀ ni. Kí ló ṣe ọ̀gàn náà? Kò ń ṣe jọ ẹ̀ náà, wọ́n fẹ́ kó lóòrùn nìyẹn. Ṣe tó pé à ń fún ẹ lówó jẹun ni? Ó ní dọ̀tí ni ẹ máa ń wá jẹ́ sọ fún ẹ, sọ fún ajá ẹ̀. Tájà ẹ̀ bá ń ké kó máa mójú olówó ẹ̀ o. Àwọn eléyìí ò sí ń bẹ́ẹ̀ o. Àwọn tó bá fún mi kó fún àwọn ìyá ẹ̀, ó dà kó ti wọ̀ ó yá lọ.
Ó yá lọ, wọ́n lè kó bí.
Wetin dey work you now? Wetin dey work you now? Kudu dey go. Máa lọ máa mú wá.
Owó ló máa mú wá fún lè ṣé ìkọ́ lè gbowó ni?
Make e dey go. Kí ló ṣe ẹ́?
Ó sì máa lọ òní gbowó.
Ó fẹ́ tójú lẹ̀ mọ́lẹ̀ o. Ó ti tójú lẹ̀ mọ́lẹ̀ o. Mo máa ń rú ẹ pa o. Kí ló ṣe ẹ́?
Ọmọ ẹ ti bá bọ̀bọ̀ ìjẹ́ o.
You see my life. Èmi ni kíní burúkú yìí pé làwọn àbòkí ẹ̀. Èmi.
Ọmọ owó bè, ọmọ owó bè mẹlẹ ń bẹ ṣọlẹ lè yí àbókí ní bàtẹ́ pẹ́yìn náà páàsì ẹ̀ páàsì fẹ́ẹ̀lì ẹ̀ fẹ́ẹ̀lì ojú kan náà la wà. Wọ́n máa tún fi wálẹ̀ sínú skul yìí náà lè kò síwé ọmọ wa náà lè jẹ́ ká fún un.
Ẹ jẹ́ ká fún un. Nígbà táwa bá Ẹ o tiẹ̀ gbàgbé nígbà tí wọ́n sọ sí pé káwa kú omi, táwa bá kú omi, táwa fẹ́ fẹ̀yìn lẹ́kọ̀ọ́.
ló fà á, ló máa fún mi lówó.
Òun náà mo ti sọ Olúmọ ni wá, wọn ò lè ṣe Olúmọ làwa Kùdùsù bá wò tí o ti jáyọ̀ lẹ́nu ẹ.
Ọmọ mi ti pàṣẹ o. Ọmọ èmi mo fọ́ fún
ẹ. Ó ká èmi ibi tí wọ́n ti ń bu Olúmọ ni
sẹ́. Sọ̀rọ̀ mo fọ́ fún ẹ o.
Màá fẹ́ wo èmi máa ṣí ẹ léṣe. Mo ti ẹ̀dùn náà. Cynthia, inú ń bí mi sí nǹkan kan kó má dàbí ìlara ni o. Ṣé ọmọ gómìnà nìkan ló wà nù ọgbà yìí? Ṣé òun nìkan ni? Ṣó fáìn náà ni? Àti pé kí ni ọ̀bọ ẹ̀ fi ṣorí tí náà kì í ti wo fi ṣe? Kí ló dé? Ọmọ wóbè láàárọ̀, ọmọ wóbè lọ́sàn-án, ọmọ wóbè lálẹ́, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Wo babes, èmi náà òótọ́, èmi náà máa ń rò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àmọ́ sùúrù ló gbà o. Torí a ní láti gbà fún ọ̀gá wa ni. When she is there, she is there, man. Ah, ní choice, a máa ní sùúrù the turn wa ni, turn by turn lọ́rọ̀ lé ayé, girl, okay?
Tẹ́ ẹ̀ bá tiẹ̀ chill, ẹni tẹ́ lóun dá lẹ́jọ́ tó lóun fẹ́ àpìlì, kí ló fẹ́ ṣe? Ẹ wá, ẹ jẹ́ kí n já yín, make I give you lecture. Ṣe rí this life matter na turn by turn. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ti lè gbá tọ́ọ̀nù yín, ẹ lọ bọ́ ọmọ wébè kó fún yín lecture náà. Ẹ̀yin bá wò tẹ́ bá ẹ wo ọmọ wébè bó ṣe wà yẹn na my pikin láti pín ní ṣin láti jọ ń jẹ bó ṣe wà yẹn. Tó bá fún yín lecture lọ́jọ́ kan, ẹ̀ ní máa ṣiṣẹ́ àwọn olóorun tẹ́ ń ṣe.
O ṣe, o ṣe.
Ah, mi mind o. Ah, lecture yẹn mo fẹ́ gbà dáadáa.
Ẹ òun ò mind. Òun ló ń wá lọ́bì, èmi ò lọ́bì.
Torí ẹ̀ náà la ṣe rí.
Gídáńdó ni mo wà, mi ò lọ́bì.
Gídáńdó yẹn náà ni kí wọ́n máa bá kiri ọmọ wóbè.
Gbàgbé alo rọ́ọ̀bù.
Àlọ́ ò lè jẹ́.
Mo lè máa lo rọ́ọ̀bù.
Àwọn àwọn tún bẹ̀rù wọ o.
Wo gbàgbé jà ẹ̀.
Ẹ̀yin bífà. Ẹ̀yin bífà, bífà yọ ẹ̀.
Ọmọ mi gbéra dé tán. Ó gbéra dé tán. Ẹ ọmọ bèbí lẹ̀ dán mọ̀. Ẹ̀yin tèmi.
Láfàànà chief ti pè mí o, wọ́n dẹ̀ ní àwọn tí ń bọ̀ sórí lálẹ́ èní yìí ó máa ṣá.
Lórí Áfíríkà máa ṣe kí o.
Àbíbọ̀ nǹkan. Cynthia, mi mind anything. Mo fẹ́ tẹ̀lé yín.
Make I talk. Ó lóun ò kọ àjẹkù. You can pass out the àjẹkù náà, ó ṣáà ti yí.
Hey, I don die. Ah, ah.
Ẹ dúró ná, ṣé tí wọ́n bá ní pé ẹran oníwo ló máa kọ̀yàn pa, ṣé bíi ti gbẹ̀yìn méjèèjì wa ni?
Excuse me, òun ló tọrọ fún lọ́bì, èmi ò lọ́bì. Òun ni kò divide.
Wọ́n ga sórí.
Ìwọ yàtọ̀.
Mi ò ní o ò lè darapọ̀ mọ́ wa, àmọ́ tó bá fẹ́ ròpọ̀ má wà ọmọ sáyẹ́nsì.
Wàá ṣe é.
Wàá ní láti ṣe kí ni?
Ewé máa wà ń bẹ̀, ewé àtẹ̀gbò.
Ẹ méjèèjì ó jẹ máa ṣe.
Ẹ jẹ́ kó ẹ kò ṣe ẹ kò ṣe gbò ẹ kò
Bó o bá ní so bí mo yẹn sọ lọ, bí mo yẹn sọ lọ, ẹ máa ní láti jẹ training.
Confirm.
I mean baba ńlá training. So after that, a lè mọ nǹkan tá a lè ṣe sọ́rọ̀ yìí.
Thank you.
Òun ló tọrọ fún lọ́bì, èmi ò lọ́bì.
Èmi ni èmi èmi ni Ọmọ wo bẹ̀.
Ìwọ ló tọrọ fún lọ́bì, èmi ò lọ́bì.
Ó ti yé wa bó ṣe máa ń ṣe nìyẹn náà. Ó yẹ kó ti mọ̀ wọ́n nídọ̀tí, wọ́n yàtọ̀ sí wa náà.
Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ.
Máa ṣe ọmọ gbàgbé mi o, ọ̀rẹ́ mi.
Ẹ lọ máa ẹ lábò ẹ̀ ṣọ́ra yìí ẹ̀ lábò ẹ̀ ó padà finish ẹ last.
Who kò mean? Wo kò Mi ò mind kọ́ ó bè mí jọ, kí ni iṣẹ́ mi?
Ọmọ wo bè ọmọ wo bè wọ fara ẹ̀ gan last. Káàkiri.
Kí ni iṣẹ́ mi kọ́ bá ó bè mí?
Èmi ò ṣiṣẹ́ mi ò nà ẹ́ mọ́ mi ò.
Jẹ́ kí n nà ẹ́ sí
Bọ̀bọ̀ ó bá gan-an. Ojú tèmi máa fi ń bú ẹ tẹ́lẹ̀ bí ojú ọmọ àsè kan tẹ́ pé kò kọ̀ dá kan mọ̀. Ah, àmọ́ ìgbà tí mo dé bẹ́ẹ̀, mo mọ̀ pé no confam lélẹ́yìí. Ah ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Tí o bá sí pé time tí o sì ní, wàláì, mo lè ṣe dàárọ̀ ọ̀la. Mo bá gan kọjá báyìí o. Eléyìí tí mo ṣe yìí gan, mo kàn ra tọ̀wò díẹ̀ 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 ni. Tí n bá fẹ́ ṣe gangan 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 báyìí, wàláì tàláì, ó kéré ju first round mi 3 hours.
Yéè! Ayé mi o.
Bó ṣe jẹ́ ọ gangan nìyẹn o. Bọ̀ torí ibi tí mò ń kanjú lọ, mo lè yẹ kí n rárá ṣe 45 minutes péré àbí kí ni mo ṣe yẹn. Mo bá mi ò tiẹ̀ wo time kan.
Wo wo wo, nítorí Ọlọ́run, sórí nǹkan tí èmi bá ti jẹ, àwọn ọ̀rẹ́ mi tí a jọ ń move náà, àwọn náà máa ń like láti máa jẹ, àti pé tí bá ti ròyìn fún wọn pé ṣe bọ̀bọ̀ yìí, ah, má fi ṣeré ni o, àwọn náà máa fẹ́ tọ́ bẹ́ẹ̀ wò. Ṣọmọ nǹkan tó máa ṣe fún mi sìn, in case táwọn ọ̀rẹ́ mi bá pè é, má lọ máa rò pé bí àtọ́ ipò ti jẹ iṣẹ́ mi ò lè jẹ. Irọ́ o, à ń ṣe threesome o, ah, gbogbo àjẹpọ̀ ni o, ṣùgbọ́n kò má lọ gẹrẹ ẹ̀.
Kẹ ẹ pé 6, kẹ ẹ pé 7, kódà kẹ ẹ pé 10, wàláì tàláì, máa handle yín lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ̀ẹ́.
Agbára mi gbé gangan ni o.
Ẹ̀mí ẹ̀ gbé.
Wàláì tàláì, agbára mi gbé.
Ó ti tán gbà yẹn, kò sí wàhálà.
Bóyá jẹ́ ṣé àbí ṣé ibi tó lọ òjìn, ṣé ibi tó lọ òjìn yán lè tètè dé.
Farabalẹ̀ ẹ, bó bá tiẹ̀ ṣe lé ní ọjọ́ mi wà bẹ́ẹ̀ ẹ, má worry, ah ah, ìwọ má worry tiẹ̀.
Ẹ kò sọ Kudus ni. Kudus ló máa mú mi ní gan, òun ló kàn máa ń wò pé má fẹ́ fi mi sọ́wọ́ ẹ̀yìn, ṣùgbọ́n báyìí mo ti overtake láti sìn yín lọ, anytime anytime, bó jálẹ̀ bójú òru, even máa fi lecture lẹ̀ láti wá ṣe kíni, láti wá ṣá prapra. Bí máa jẹ́ nìyẹn o.
Ẹ kò sí wàhálà, àá náà wà lé fún ẹ.
Ẹ kò sí wèrè, jẹ́ kí n sáré lọ pàdé Ẹ kí n sáré lọ pàdé ìwé rẹ̀.
Wàá dẹ́kun tiwa náà búba. All right.
Kudus àti máa wá mi. Bóyá wáyé.
Okay, go take care. Ó dàbọ̀.
Kí ni mo ṣe bò? Àbúrò ẹ̀ ló wà mí ni àbí mọ́mí ẹ̀ ló wà mí? Ìwọ nìkan ló ń lọ́mọ bò ní tó bá ti ráyè, tó ti ráyè àti ṣe lẹ́bù orí. Máa rọ̀ fún mi jàre, kí ló ṣẹlẹ̀? Ìwọ lórí ẹ̀ ò pé, ìwọ ló rọmọ owó bè mú o ò fẹ́ gbọ́. Ṣé o fẹ́ gbọ́ ìbá mi ṣe ń ṣe o ká mi mọ́lẹ̀ nínú yẹn sórí bí kò ní sùúrù bí ọdún bíi 2, 3 sí 4 tó bá gbìyànjú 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 gbìyànjú, bí Ọlọ́run máa bẹ ṣe lọ́jọ́ kan, wàá fẹ́ fàṣọ ya mọ́ mi lára, ó ti yá wèrè.
Ayé mi bàjẹ́, ayé mi bàjẹ́. Ah! Lọ́mọ tí mi train, lọ́mọ tí mo train, tí mo gba fọ́ọ̀mù tí mo pè mí, mo gbọ́dọ̀ fọ́tà lórí wọ́n bẹ̀ mọ́ mi lára. Ah! Wọ́n bẹ̀ ayé máa bàjẹ́ ni o.
Elédùà máa fi mí dára tí ó pa mí lẹ́kún. Ọba òkè máa fi mí dára tí ó dàrin àjò. Ayé mi rò máa fi mí dára tí ó pa mí lẹ́kún. Ara ire ni kò fi mí dá. Ara ire ni kò fi mí dá o.
Kudus. Báwo ni?
Ọmọ obìnrin mi wà o, mi wà o. Gbogbo ẹ̀kọ́ da párapára náà ni gbogbo náà gbà, kò sí kankan mọ́. Fish pond kò sẹ́jà ń bẹ̀. Ń jẹ́ wo pé kí lè fi ṣe báyìí. Mo yẹ ti pé Cynthia, mo yẹ kó yẹ wípé àbá ti wà lọ́nà torí pé mo ti lọ mú wa lọ́mọ, mo mọ gidi gà kó àmọ́ tún mu kò gbẹ́bẹ̀ kùn ọ̀ṣọ́mọgò gbẹ́yìn o. Àmọ́ lọ́dún bàbá ìwé gbẹ́kọ̀ ti ṣe kí ni ó ti lọ wà ń bẹ̀ yẹ sí ọmọ ọ̀kan náà gbà mo fi wá Cynthia kiri.
Kudus.
Ẹ.
Jẹ́ Dúró ná, má bínú. Ó sọ pé o ti máa lo mọ́, o ti mú ògiri, o ti mú gbogbo ẹ̀. Ẹ gbogbo story tó wá ń kà ẹ̀ sìn ẹ, kí ló dálé lórí gan-an?
Òun náà ni wípé ìgbà tí Michael lọ wọlé tí mo fi pé màá bá Cynthia nulẹ̀ tí mo bá Cynthia, àmọ́ tí mo rí ó tóbi jẹ mímì lọ́gbẹ́ kọ̀ọ̀kan lọ ni mo wá fi pé situation ta wà yìí, bóyá òwe àwọn Yorùbá yẹn ṣó ti yí ẹ, ó lè wọ́ọ̀kì bẹ̀ tó máa ń sọ pé tábà ara dàn ṣó yí ẹ, a máa ń fi òǹbẹ, a máa fi ń ṣẹbọ. Tó bá lè fòǹbẹ ṣẹbọ, onímọ̀ adùn á lè ṣẹnu mẹ́lò.
Kò nídìí kó làágùn jìnnà. Àwọn tí ò tó ẹ, as in àwọn ọmọ tó máa ń fún lówó oúnjẹ gan, wọ́n ti débẹ̀, wọ́n ti mọ bó ṣe ń lọ, wọ́n ti rí pé rere lolúwa. Ìwọ wá dúró sí bíbá, òun ṣe bí ọ̀gọ̀rọ̀, kí ló ń ṣe ẹ́?
Ó yá mi lẹ́nu o, ẹgbẹ́ ìyá mi ni mo pè é n tó tó yè ni mo fi pẹ́gbẹ́ ìyá mi ni, àmọ́ gbà tó tún wá sọ yìí, mo ti rí pé ó kọ̀ dàbí pé ó tóbi lásán ni, kò tó àṣùkúra gan, so sẹ́ẹ̀tì mi gangan ní ẹ̀ kò yẹ ẹ kò sí wèrè má ṣe.
Wá dúró o, ní sùúrù o. Ṣé torí òun ló dé bíbá ẹ̀sìn tó ń ṣẹnu pàṣàpàṣàpàṣàpàṣà, ó ti máa lọ́mọ kan, ó ti mú kinní kan yó, ó ṣe kò yí pé ká wá débẹ̀ tọ̀ kó wá máa ṣe tí ọ̀tí ọ́ o. Ibẹ̀ ni ìjà máa ti bẹ̀rẹ̀.
Láíláí.
Ibẹ̀ ni ìjà máa ti bẹ̀rẹ̀.
Àwọn tó mọ̀ mí mọ̀ mí láíláí, Ọlọ́run láíláí.
Auzu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
Tọ́ibát, Tọ́ibát, sọ fún mi pé gbogbo ohun tọ́mọ ọkùnrin sọ pátápátá ìpèrọ ló wà níbẹ̀, kò sí ní tọ́jọ́ ìpèrọ ni. Subhanallah, subhanallah.
Toibat.
Ọ lè sọ̀rọ̀.
Ní mo tí mò ń pọ̀n, tí mò ń pọ̀n kiri, tí wọ́n ó sì mọ́rò fẹ́ tí mo ní sí ọ torí Ọlọ́run. Ẹ́
Ìyẹn ni pé
àṣepẹ́ ẹ ti bá igi ti bọ̀nà jẹ́.
Ìyẹn ni pé gbogbo ìjáàbù, gbogbo ohun tó ń kó borí, aborí má bò wá ní ẹ abẹ́ẹ̀kọ́ tèmi sì ń kẹ́ ẹ̀kún ọmọ Ọlọ́run.
A ní mo nífẹ̀ẹ́ rẹ̀ débi góńgó.
Ó dójú tì mí, ó dójú tì rẹ.
Toyibat, tó dẹ̀ jẹ́ wípé láti kékeré ni mo ti máa ń ṣèkìlọ̀ fún ọmọ yìí, tó fi wá higher institution, tó tún fi wá fẹ́ ṣe ìgbéyàwó, àṣepọ̀ ìsì fi wà bàjẹ́ sílẹ̀ rárá. Toyiba, nǹkan tó dùn mí jù ni wípé ó dójú ti ìdílé mi. Alájí Toyiba sì lóyún.
Ó wà lóyún.
Oyún níbo? Láíláí, oyún tàbúrò ti gùn, tẹ́gbọ́n ti gùn, ilé wa kọ́ ló máa gbé wá láíláí.
Wo Abdulrasaq, Abdulrasaq, Abdulrasaq.
Wọ́n bí.
Ẹ bá ń pè àná wa, àná wa, ẹ bá ń pè.
Abdulrasaq.
Ẹ bá ń pè. Kí la fẹ́ ṣe báyìí?
Ẹni wa gbọ́ o.
Egun tọ́lọ́ mọ́ wa la.
Ẹ ti kọjá bẹ́ẹ̀ o, ó ti kọjá bẹ́ẹ̀ o. Ṣe é rí oyún tó ọmọ yìí ní, ó fi ba nǹkan jẹ́ ni o. Tí ẹ bá ṣe tán nísìn, ẹ dìde, yóò máa tẹ̀lé yín lọlé. Ẹ bẹ́ẹ̀.
Ilé igbó.
Ta ni a máa bọ́ máa lè.
Kí n bí ọmọ tí ò ní bàbá sínú ilé nípò tó wà yìí.
Ọ̀rọ̀ inú ilé tí a ní á gbé.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Wọ́n yẹ ṣe bẹ́ẹ̀ ní ọ̀ràn wa ṣẹ́ ẹ jẹ́ ọmọ àbáyín lọlé. Tó ti yé.
Bẹ́ẹ̀ ṣe yanjú ẹ̀.
Ó ṣe lè yanjú náà. Ó ṣe lè yanjú nù. Ẹ ṣeun. Dáàbò tó lọ́ba rẹ.
Ilé
Wọ́n pè, wọ́n pè. Ẹ jáde jáde ẹ jáde.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún o, Elédùà. Má fi mí dára tí ó pa mí lẹ́kún. Ọba òkè má fi mí dára tí ó dàrin àjò. Ayé mi rò má fi mí dára